Crying emoji on my chat. I'm using God to beg you. Please. Oyinmomo TV, it's better you put down that video you posted on your Instagram account that your husband, when the time the husband, every of that interview that she did, Oyinmomo TV, that interview will be more than 20 minutes. In every of that interview, what you could posted was where she was talking about her so-called husband. You need to do better. Àbòsí báyé yín jẹ́ gan, ẹ̀yin media house yẹn. You know how to, before any story gets out, you people want to affect their money because story ọkọ yóò tí jáde tẹ̀sí post video yẹn. Definitely, you know what you are doing because you yourself in that interview, you were intentional about your husband. Ṣọkọ ló ní kẹ́ wá interview Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ni. You were intentional about your husband. Ọmọ wa ṣe interview lọ́wọ́ yín, ẹ máa béèrè personal questions. What happened to your career, your work? What happened to that? Kò di Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kó máa tọrọ 5,000, kíyàn yá òun ní ₦5,000. A household name as big as that is who will be calling somebody for 5K. Pastor, every money that was spent when she was sick, how did you do it? This one that you are just thinking you can just go mute, you will just shaking your account and that is it. How did they spend that money? 30 million naira, they said you used it to build your church. How far with it?
Hey, no.
It is a public money and we have the right to ask you questions. Báwo lowó yẹn ṣe jẹ́? Ẹ má gbàgbé pé mo sọ fún yín o, we are not saying that somebody killed somebody o. Èmi ò, not my thing o, I don't, kò kàn mí o. Tí oníkálukú bá dé bus stop ẹ̀, ó máa dúró. Ṣùgbọ́n nígbà míì máa ń wà tá a bá rin ìrìn ní ọ̀nà tó tọ́ àbí ọ̀nà tó yẹ, a ò ní kú nígbà tó yẹ ká kú. Single ladies, mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún yín. There is no crime in being single. You are not the first, you will never be the last single person. Don't let any man that he himself is not sure of what he wants to become in his life use you as a stepping stone.
Hey, God. Oh.
You are not married is for a reason. Ọlọ́run ló mọ̀ bóyá ẹlòmíì tó bá wà pẹ̀lú ọkùnrin, ikú ló máa fi kú látijọ́ yìí. Maybe you are not with a man because of God's purpose for your life. Let us even be factual. Let's go into the gospel way like this. Like the gospel ní ká fi sọ fún yín. Marriage is not for ẹ jẹ́ bá power tap, ẹ yọ 300, ẹ dẹ̀ ẹ power tap, ẹ jọ àbẹ̀rẹ̀ gift lọ́wọ́ yín because at the end of the day, ẹ bá fún mi, màá dúpẹ́, ẹ bẹ́ẹ̀ fún mi, kò sí wàhálà. But kẹ́ ẹ má power tap, ìyẹn ò da, ìyẹn ní ìkà. Ẹ power tap. Maybe there is a purpose why God doesn't want you to get married. Society, can you leave single people alone? Childless people, single people, can you leave them alone? Thank you for the gift. Àwọn tí wọn ò bímọ, àwọn tí wọn ò lọ́kọ, ṣe lè fi wọ́n sílẹ̀ ṣá? Kí wọ́n tó ní àwọ̀ pẹ̀lú yín, kó tó ní gbọ́n mi sí omi òtó, ẹ fẹ́ fọmọ bú wọn, ẹ fẹ́ fọkọ bú wọn. Àtẹ̀yìntẹ́ pé ọkọ yín ó máa lù yín bí ìlú bàrà ni. Àtẹ̀yìntẹ́ pé ìyẹn fowó rọ́kọ yín lọ sí ibi iṣẹ́, ẹni máa fọkọ yín lówó mọ́tò láàárọ̀, yín náà máa sọ pé wà lé ọkọ, marry single, marry divorcee. Any small thing you want to shame somebody. Ah, kò ṣe kinní kan ní, kò rírú ẹ̀, kò ní rú ẹ̀. Torí ẹ̀ nírú àwọn bí àwọn àti Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà yìí lọ́sẹ̀ máa fall sí wrong hands. Ẹ fún wọn ní soft landing, ẹ jẹ́ kó máa ronú. Ẹlòmíì lórí pé ó bímọ báyìí, ẹ ní retí gbọ́rọ̀ ládùúgbò. Ah, ọmọ mi, ọkọ mi, àwọn tó ọ̀lọ́mọ tó ọ̀lọ́kọ ṣe kọ́ lọ kú ni. Everything, the joy of this world is not, it does not revolve around children and kids and husband rather. Adùn adùn ayé yìí, adùn ayé, the joy of this world does not revolve around kids and husband. At the end of the day, ká wá bá gbogbo ẹ̀jẹ̀ lójú, a máa fira wa lẹ̀ sáyé yìí ni.
At the end of the day, kò síyàn tó ń gbọ́mọ àbọ́kọ lọ sọ́run. Ṣé ẹ mọ iye àwọn màmá tó ní dementia tí wọ́n bímọ? Ẹlòmíì bímọ 10, bímọ 8, ṣe pé títí lọ sí lọ́n gbòkun wọn, wọ́n ti ní dementia, wọn rántí pọ́n nílé mọ́, wọn rántí pọ́n tó wọ́n ní à torí ọjọ́ alẹ́ náà ṣe ń bímọ. Irọ́ ní. Tọ́nà bá ṣe ní kẹ́ ọjọ́ alẹ́ ṣe rí lọ́jọ́ alẹ́ ṣe máa rí. Mo rí fídíò kan jọ́kọ̀ báyìí, màmá yẹn ti dàgbà, definitely màmá yẹn ti ní dementia. Àwọn boys kan mú ẹgba, wọ́n na ìyá yẹn. Ṣé ọjọ́ alẹ́ tí màmá yẹn gbàdúrà fún rẹ̀ nìyẹn? Àwọn ìyá, àwọn ìyàwó ọmọ mi, wọ́n á mú ìyá ọkọ wọn, wọ́n á mú lájẹ, ọmọ wọn ò ní gbọ́rọ̀ sí. Fídíò kan náà tí Bíọ́lá Adébáyọ̀ post náà, ọmọ wọn last born ni wọ́n máa ń nà wọ́n ní lamẹ́ríkà. Ṣérú ọjọ́ alẹ́ tí màmá yẹn gbàdúrà fúnra ẹ̀ nìyẹn? Ẹ dẹ̀ máa rí ẹlòmíì tí ò bímọ tí èèrà ò ní rìn. Mo sọ kí nìkan fọ́ọ̀rọ̀ ẹ̀mí jọkọ̀, mo ní wípé tó bá yẹ pé Nàìjíríà ní kí ló máa ti ń porúkọ ẹ̀, elderly home house, mo máa ń sọ pé ọjọ́ kan, I'm still going to talk about it. Àìsàn méjì kan wà tó máa ń ṣe àgbàlagbà tí a kì í, mi ò rò bóyá there is a body in this Nigeria tó ń ronú àìsàn yẹn, which is Alzheimer and dementia. Ó máa ń sọ àwọn àgbàlagbà di rádaràda ni, ó máa ń sọ àwọn àgbàlagbà di rédèrèdè. Ẹ máa rí àwọn ìyá mi, àwọn ìyàwó ọmọ wọn, àwọn ọmọ wọn máa mú wọn lájẹ̀ẹ́. Tí ẹ bá rí wọn àbí bí abọ́ yẹn ń ṣe, tẹ bá gbọ́ lọ sọ́sùn, tẹ bá gbọ́ lọ sọ́sùn gidi, tọ́wọ́ máa diagnose wọn, ìsìlá kan ní Alzheimer, ọ̀kan ní dementia. Àwọn ìyá mi máa rìn kúrò nílé, wọ́n á rìn lọ gbọ́yìn, wọ́n ní ọmọ o, ìmí ọmọ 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 nọ́ní. Ṣé irú ìgbẹ̀yìn tó gbàdúrà fún ara wọn nìyẹn? So tẹ bá ń sọ, tẹ bá ń gaslight ara yín pé ẹ torí ọmọ nìyẹn ṣe ń ṣe kíní kan, torí ọkọ nìyẹn ṣe ń ṣe kíní kan, ẹ kàn ń parọ́ fún ara yín ni. Ẹ wà lára àwọn èèyàn tí ẹ ń fa àwọn èèyàn yìí sí, torí inú ìgbèkùn láti Tọ́pẹ́ ti lọ fẹ́ ọkọ o. Ọkọ tó fẹ́ yẹn, inú ìgbèkùn. You said care homes are already in Nigeria. I am not saying care homes are not in Nigeria. I am talking about the bodies that are actually treating, kí ló ti ń porúkọ ẹ̀, dementia and Alzheimer. I know somebody that the grandmom had dementia. They had to give that mama injection. Kó máa lọ.
Ah.
There is no body there. Yes, there is no. Kí ló fẹ́ ṣe? Màmá ò ní sùn fóṣù 2. Ọjọ́ tí màmá dijú báyìí, màmá kú. She did not sleep for 2 months.
Lọ́gbọ́n sì ti gbogbo ẹ̀. Lè adopt ọmọ lè ṣe.
Hi mama, Pretty Egusi, olórí ẹdí.
Ẹbí náà tẹ̀ ló go through a lot. Ṣé dandan kó gbà nílé ọkọ ni? Kọ́nà ọyàn ni.
Kọ́ ẹ̀mí ò ẹ̀mí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tèmi
Pàṣẹ sílé ọkọ wa, àwọn èèyàn kan fún ẹ sọ ọmọ ló jẹ́.
Society wa ni they see it as you are a failure. Ẹ máa wo Bíọ́lá Adébáyọ̀, àwọn èèyàn kan sì ń ṣe èmẹ̀dí èní pé kò finú gbé ọmọ. So kò kí ṣòun ló lọ ọmọ tó bí yẹn. We are backward. So tẹ́ bá ní pé care home wà ní Nàìjíríà, tẹ́ bá sọ̀rọ̀ pé care home wà ní Nàìjíríà, ṣé care home yẹn ṣọ̀fẹ́ ni?
Ẹ máa wò.
Ṣé àwọn diagnosis àwọn tó wà ní, mind you, if you have a bit of good evening sis, tẹ́ bá ní ṣé bit up ní, ah, mo ti ní ká tiẹ̀ chat mi lórí kínní. Tẹ́ bá rí àwọn kí wọ́n ti ń porúkọ ẹ̀, kí ni? Tẹ́ bá rí àwọn tá à ń sọ pé àwọn tó ní dementia, tó ní kinní, tó ní Alzheimer, Yaba náà, tí ẹ bá mí ìwé dẹ̀ ń gbọ́ mi bí ẹ lè níyàn tó ní tẹ́ ti go through ẹ̀rí, Yaba náà máa ní kó gbé wọn lọ. They are not mad.
Oh my God.
Yes, if this is what I know that I'm talking about, they will take them to Yaba. We have a long way to go in Nigeria. Nítorí àwọn nǹkan yẹn ló jẹ́ kẹ́ ẹ máa believe wípé ọjọ́ alẹ́ kan ẹ torí ọjọ́ alẹ́ ní kíní kan kíní kan. Tá a bá ní better working system ní Nàìjíríà ni gbogbo wa máa mọ̀ wípé àti má ti dàgbà, kí n lọ sign ara mi sí elderly o care home, free of charge, free of charge. Tí yóò bá ní Alzheimer, Yaba ni. Ẹ jẹ́ bá wa mute. Torí ẹ̀ ní society ṣe feel wípé you must Kids to take care of you because of when you get sick. And I tell you this, and I'm going to tell you this again. Your kids are not obliged to take care of you when you grow old. It is because we are in Africa. Your kids are supposed to be hustling their life to get to the top. They can employ somebody. Or tó bá employ yẹn náà, òun náà hustle ara ẹ̀ to get to the top tó ló ṣiṣẹ́ ń gbowó ni. But the way we package children in Africa, ó máa ń jẹ́ kí àwọn childless, àwọn tí wọ́n ò ní ọmọ, tí wọ́n ò ní ọkọ, kọ́ feel pé àwọn ṣe ayé wa. Society ò really really embrace irú àwọn èèyàn bíi Sister Tọ́pẹ́, torí ẹ̀ náà ṣe ń fẹ́ wrong men all the time. Wrong men all the time. Wrong men all the time. Àìmọye ìyá, good evening, mama, àìmọye ìyá tó jẹ́ wípé ọmọ ẹ̀ ló ń fi ojú ẹ̀ kan màbo, àìmọye ọmọ tó pààyẹ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti bímọ, bóyá ẹ̀wọ̀n alẹ́ ọkọ ẹ̀ tí ì bímọ, don't kill yourself because of children. Àìmọye ọmọ tó ń pààyẹ́ ẹ̀, má fi yẹn console ara ẹ̀. Tó bá ní nǹkan fi console ara ẹ̀, lọ ṣe surrogate, IVF wà ń bẹ́ẹ̀. Kí ni wàhálà? Kí ló gún? Tó bá lọ́kọ, you can never be the first or the last. It's not a big deal, please. It is not a big deal. Stop, ẹ stop gbogbo kinní yìí. Ẹ kò máa para yín tán ni. Àwọn ọkùnrin tó yẹ pé inú dustbin lè kọ́ wà, àwọn lè máa lọ máa fẹ́. Àwọn ọkùnrin tó yẹ pé gbogbo ayé ti sá fún lè máa lọ máa fẹ́. Yes, àwọn ọkùnrin tó yẹ pé tẹ́lẹ̀ máa bèèrè lọ́wọ́ wọn sọ ma ní à mo ti ní ex bíi 20.
Nípa.
Good afternoon, mama. Hi, mama. Good afternoon. JK International, ẹ̀ka sọ̀mà. Àwọn lè máa fẹ́ just because you want that tag as Mrs. Lágbájá, as Mrs. Lágbájá, ah, Mrs. Kini kan ni mí. Aláwọ̀ èèyàn kan bàjẹ́ débi wípé tẹ bá bèrè lọ́wọ́ wọn pé what's your name, wọ́n ní they will never tell you their name. And mommy, mommy Jaden, get the fuck out of here. And mommy, mommy, ọmọ ọmọ jábọ́ lórí bed. Shut the fuck up. You guys shame yourself with children, and kò sí nǹkan kan tó jẹ́ kẹ́ ẹ rí bẹ́ẹ̀, society wa ni. So people like Tope Oshoba will see themselves as failures because they don't have children nor husband. They will now see the most random olórí gbígbẹ, the most nonsense rubbish. Ọmọ aláwọn fẹ́ fẹ́ just because they want to be Mrs. Just because they want to say, ah, Mrs. Kìnìkan ni mí, Mrs. Kìnìkan ni mí. The most òfò, the most olórí burúkú. Ẹ máa wá mú ní títí ẹ máa lẹ fẹ́fẹ́.
Ga o.
Do you understand? So what are we saying today? Kí là ń sọ fúnra wa lẹ́nu? I'm telling you today that you are not the only one that doesn't have husband. You are not the first and you won't be the last. And it is so funny when somebody, ọjọ́ kan lórí app yìí, ìyẹn ọkọ mi àti ẹjọ́ ń ṣe gbọ́n mi sí mi omi òtọ́, àjọ ń argue nípa àkọ́kọ́. Ó ń sọ̀rọ̀ ní life tèmi náà sọ̀rọ̀ tó máa sọ̀rọ̀ ní ẹ kọ́ ṣe kọ́ rẹ́rì ọ̀ máa rí wọn bí wọn. From somebody that has married different men, more than four men. And I told the person, I don't want to be like you. Marrying four, five men should be something to be very, very shameful or a shameful act, not something that I want to emulate. Getting married at the age of 17, 18, or getting pregnant, having your first child at the age of 18, shouldn't be something anybody wants to emulate. If you feel that is what you want to emulate, that's your problem. I don't want to emulate it. You don't have anything that I feel like emulating. Simple. Kò lọ fà rárá. Ẹ jọ̀ọ́, àǹtí kan, ẹ jọ̀ọ́, mo ti rówó yẹn, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Me? Any small thing, ẹ máa sọ pé ẹ ah, kinní kan kinní kan, ẹ kinní kan kinní kan, kinní kan kinní kan. Àwa là ń ṣera wa. If we don't stop shaming people that don't have husband or kids, we will have people like Tope Oshofa dying every day. Ṣé mo yẹ àwọn èèyàn tó ti para wọn just because they cannot bring children into this world? Ṣé mo yẹ àwọn èèyàn tí wọ́n ti para wọn just because they don't have a ring on their finger as a married couple? Do you know the amount of them? We don't love ourselves as human beings. We don't love each other. A nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹni, wàá máa rò ní pé ọmọlàkejì mi yìí ń go through a lot. Wàá rò ní wípé I don't need to add more salt onto this person's injury. Irọ́ ni ẹ̀yin people yìí lẹ jẹ́ kí àwọn TTC mothers máa go into depression. Ẹ lọ TTC mother mi, even tó bá máa padà bí ọmọ yẹn, depression kò lè jẹ́ kó gbọ́mọ yẹn jáde láyé.
Honestly,
Àìmọye TTC mother tó ti kú. In the process of having kids. Àìmọye. Please, let's do better. Ẹ dákun, ẹ̀yin ladies, single ladies. Ó ti máa ní BP bẹ́ẹ̀ ni. Mo mọ àǹtí kan, she's looking for the fruit of the womb. So ọjọ́ kan wá sọ̀rọ̀, she now said that she wants that she has been trying to conceive. That kìnìkan kìnìkan. Me, I don't know why. Me, I'm a very blunt person. Me, if I have a one-on-one conversation with you, you will laugh, laugh tire, because I will tell you the straightforward thing pé èmi o, àwọn tó mọ̀ mí mọ̀ bí èmi ṣe fíw rèé. O bá wa kọ́ọ̀sì kó lọ máa rò pé àwọn pẹ́ sọ báyìí, I will tell you the point blank. Àǹtí ẹ̀ wá sọ fún mi pé àwọn ojú Olúwa kìnìkan kìnìkan. She now said that she has used this, she has used that. When she was telling me everything she has used, ah, èmi fọ́ o, èmi ò ní parọ́ o. I was like, eh, ah, oga. I just told her point blank. I said, those surrogates, she gave her reasons why she I don't want to go into details because I, Mama, yeah, your share, I don't want to go into details because I don't want her to know I'm talking about her. Do this, the reason why she can't do it. Do that, the reason why she can't do it. Do this, the reason why she can't do it. Me, I just told her, "Auntie, go and adopt." I know somebody that adopted a child. I know somebody. She was very bump, baby bump, until they brought the baby. She didn't buy the child. She went through the legal means. And our government, can you people make it easier for us to adopt? The process of adopting is too difficult in Nigeria. Yóò yọ ṣe wà pa ìkálẹ̀ mà. Process tí wọ́n fi ń adopt ọmọ, process yẹn is too long. Process yẹn is a lot. Ẹlòmíì máa wà lórí waiting list. Ló ní àwọn ọmọ tó wà ní orphanage o, tó yẹ kẹ́ ẹ máa fi máa lé àwọn èèyàn kiri. Àwọn ọmọ tó wà ní orphanage tó yẹ kẹ́ fi máa lé àwọn èèyàn káàkiri. Àwọn èèyàn máa wá bá yín pé àwọn fẹ́ adopt wọn. You now make the process unexpectedly rubbish. They will now be going from pillar to post. At the end of the day, they will be tired. Like, what? Ṣe fi ilẹ̀ jàre, kí ló dé, wàhálà ṣe pọ̀ tó? You guys make the process of adoption too difficult. Torí ẹ̀, and kò sí reason tẹ̀ jẹ́ kó wà difficult torí baby factory ni. Àti ready for conversation ni. Because you want baby factory to be thriving, lẹ ṣe jẹ́ kí process the adoption, normal government adoption ṣe wà ó ti difficult jù. Kí ló dé? Kí ni? Me, I just feel if you have a good lawyer that can stand for you, you have a good work that you can bring out the payslip, you can prove some things that ó ti lọ nìyẹn, gbọmọ kó máa lọlé. But you people make you, I think it is an intentional act to frustrate anybody that is trying to adopt. To frustrate anybody that is trying to adopt.
That is why people like Tope Oshoba will never come to adopt, because it is another BP on his own, IBP on his own. You will stress them unnecessarily on their own. So please, my ladies, my girlies, if you're looking for the fruit of the womb, you're looking for husband, especially husband. Most of you na go kò kí n ṣe fruit of the womb lẹ máa ń wá. Tẹ bá ní ọkọ, ẹ máa bímọ. Tẹ bá ń wá ọkọ, please, ẹ má wà desperate. Please, ẹ mọ̀ wípé Ọlọ́run ló máa ń fún yànyàn tí ò fà tó yín wà ní ọkọ. Ẹlòmíì máa ní àkò ní wà ní ìyan tí ìwà ẹ̀ burú tẹ́ pé wọ́n tó bá tún rí gọ̀wá tó sọ pé, "Ah, Ọlọ́run àṣẹ omi máa ya wèrè tó eléyìí." Ó ń gbélé ọkọ. Ìyàn tó burú ju àjẹ́ ọ̀tà lọ́wọ́ àlè ọkọ orí ni gbogbo ẹ̀. Tọ́nà bá wá ṣe é pé ò sí má pa ara ẹ̀ títí tó dé. Ariwo yóò wá pọ̀ dúró sí wọ́n rò sí lọ. Ẹ ṣé, bàbá mi.
Àwọn mi tẹ̀ ti já pé kí ló ṣẹlẹ̀?
Ṣé, thank you, thank you. Ẹ má subject ara yín sí àwọn ọkùnrin tí wọn ò ní àkúrí. Àwọn ọkùnrin tó yẹ wípé tó bá ti rí yín, wọ́n máa ti rí pé change wà lọ́wọ́ yín, change ọwọ́ yín náà fẹ́ gbà. Mo máa ń sọ fún yín times without number. Ọkùnrin lẹ́kẹ̀kọ́ tó mọ̀ lé ní ọ̀la story ilé ayé ẹ̀ bí yàwó ìyàwó mi kìnìkan kìnìkan. Àwọn ọkùnrin gidi tí wọ́n bá ìyàwó wọn jà, wọn ò kì í sọ fún àwọn ìyàwó wọn tó fẹ́ reason tí ìyàwó wọn tẹ́lẹ̀ ṣe lọ. Táwọn máa fọ́kàn máa re lórí ní àkíní kan, you will never know the in-depth of the story because they don't want you to fall into that category. But àwọn ọkọ yẹn pé àwọn fẹ́ kó pìtì wọn, ìyàwó mi, wọn gbogbo tẹlifíṣàn lé, gbogbo tẹlifíṣàn gbogbo kíní kan ló kó lọ ńgbà tó fẹ́ lọ, ó ṣe kíní kan, ó ṣe kíní kan, ó ṣe kíní kan. Wàá máa wò báyìí pé, "Ah, ìyàwó yín èèyàn burúkú ni, ó kó gbogbo ṣáàlẹ̀ yín lọ, ah, ó gbé gas." Ó ní mọ̀ pé ìyàwó ló ra gbogbo ẹ̀ sílé.
Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ pé ẹjọ́ ẹ mọ ọmọ actress yìí wọn àbí ọkùnrin tó bá ti ní star.
Hi, Mama.
I just feel like they have to be very careful ọkùnrin tó bá ń fẹ́. Àwọn tó bá, anybody that has a lot to lose, like maybe famous celebrity, content, anybody tó bá obìnrin or even ọkùnrin gan, bí wọ́n kọ́ máa fẹ́ ẹni tó wà ní the same field as them or ẹni tó bá nìkan láti lose bíi titi wọn, because tó bá lọ fẹ́ ẹni tó sínú same kíní titi wọn, hey, wọn lè cope. Actors should be careful of who they sleep with, who they date. It is very, ah, Ọlọ́run wọn ní pògó lọ́wọ́ yín o. Eh?
Ògo.
Wọn ní pògó lọ́wọ́ yín o. They have to be very careful when dating.
Because
Sọ ẹ ká
bọ̀dá olójú dúdú yìí, bọ̀dá tó fẹ́ tí ó pa yìí.
Kí ló wọ́n lọ́dọ̀ shepherd Nígbà tó ní mo ṣe pọ́n shepherd kẹ̀. Ní kí ló wá débẹ̀?
Òun náà ni mò ń sọ fẹ́ pé kì í ṣọ̀rọ̀ shepherd. Ẹ wo, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, mo fọ́ náà bá bẹ̀yìn. I swear, èmi gan oníjọ mímọ́ lè rí, àbí kí la máa ń sọ, àbí ṣọ́ọ̀ṣì aláṣọ funfun lèmi náà ń lọ.
Àǹtí Tọ́pẹ́, Àǹtí Tọ́pẹ́, can I say something?
Ibẹ̀ lèmi náà lọ. Máa yes.
Ṣé rí nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ lady yìí ni pé I understand people will laugh me. I understand nǹkan táwọn èèyàn máa sọ, and again, kí làwọn èèyàn máa sọ tí n bá kúrò bẹ́ẹ̀, ojú wo làwọn ará àjọ máa fi máa wò mí pé mo kúrò lé ọkọ? Òun ló pa lady yìí.
Ọkọ wèrè kọkọ tó fẹ́ ẹ.
Lọ́wọ́ ni.
Máa wé náà máa rí.
Àǹtí Ọpẹ́, àǹtí Ọpẹ́, jẹ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n land. Then lady tí wọ́n jẹ́ èèyàn kan.
Mr. Mide, ẹ má bínú. Mr. Mide, ẹ jẹ́ má bínú, one point, ẹ jọ̀ọ́. Ṣé tí ọba ti ń bọ́kùnrin ṣe challenge lórí TikTok, ẹ ti fẹ́ra yín nìyẹn? Another Gbogbo
Ibi báyìí náà la ti rí. Ibi báyìí la ti rí.
Àwọn tó ń ṣe challenge lórí TikTok yìí, definitely gbogbo wọn kọ́ lọ́ máa rí.
Then Bẹ́ẹ̀ ni náà, àǹtí Ọpẹ́. Then nǹkan tí wọ́n tún rí lọ́wọ́ lady yìí ni ó tún jẹ́ ọ̀kan tẹ́ kó máa ń gbé nǹkan pamọ́. As in, she is not ready to speak her mind or kò wọn léèyàn kan lè kó lè gbà wọ́n nímọ̀ràn, because man yẹn ó ti brainwash ẹ̀ gan.
Nígbà máa ń That's the thing about shepherd.
Brainwash.
Nǹkan tó máa ń ṣe nìyẹn. That's their specialty.
Wọ́n ti brainwash ẹ̀ mọ́ gan. Ṣẹ́dẹ̀ mọ̀, àǹtí Ọpẹ́, jẹ́ kí n sọ kan fún yín. Ṣé rí àwọn wòlíì kan, ó yẹ kéèyàn ṣọ́ra fún wọn pẹ̀lú àwọn àfà. Àwọn náà àwọn náà
Àwọn tó Àwọn ló pọ̀ jù. Ọlọ́run ò pé most of them. Ọlọ́run ò pé wọ́n ló pera wọn.
Àwọn mo sọ openly o, Muslim lèmi náà o.
Àwọn náà bá yí obìnrin jẹ́ jù, àwọn náà máa ń na obìnrin jù. Àwọn olùṣọ́ àti àáfà, kò sí tó na obìnrin tó nínú wọn. Amúgbó ó better wọn.
Honestly. Eh? Ọkùnrin tẹ wo ẹbí mi ni o, ọkùnrin tó bá ti wà spiritual, ẹ̀rù ẹ̀ máa ń bẹ̀ èmi o. Shepherd or not o, bí shepherd o àti wòlíì o, if you are a man, you believe so much in spiritual stuff, I'm sorry, I go run. I don't know, maybe it's just me o, it dey scare me. Ó máa ń bà mí lẹ́rù.
Pásítọ̀, kí pásítọ̀ tiẹ̀ wá sọ fún wa reason tó ṣe fi 30 million wọn. Mi ì believe story yẹn. Àròsọ ló máa jẹ́.
Lówó tí wọ́n colleague ẹ̀ contribute wọn.
Pásítọ̀, wọ́n parọ́ mọ́ yìí ni. Kọ́ ṣe àwọn colleague wọn nìkan, àwọn èèyàn, because they came out to actually solicit for funds from her.
Yeah, mo mọ̀ pé àwọn colleague wọn support ẹ̀, wọ́n gbárùkù tí wọ́n support ẹ̀. I know that. Ìyábọ̀ kan lọ.
They came out to solicit for funds from her.
Àti ọpẹ́, níbi tí mo ti mọ̀ yí pé nǹkan kan ṣẹlẹ̀ sí lady yìí, kò ikú ẹ̀ kò ṣe ordinary. Nígbà tí mo wọ Instagram láàárọ̀ yìí, nǹkan tí everybody post, ibi tọ́kọ̀ mi kọ́kọ́ lọ ní ọ̀dọ̀ mánu yẹn. Mo wá lọ page mánu
Bẹ́ẹ̀ni, èmi náà lánàá àná ọkọ̀ mi ti lọ síbẹ̀.
Lálẹ́ àná.
Torí ẹ̀ tí ọba ní ẹ̀ ayọ̀ ọkọ̀, àná ni ọkọ̀ mi ti lọ síbẹ̀.
Wàláì. Òtútù kọ́kọ́ mú mi ná. Wọ́n rí different different post, opinion and àwọn èèyàn. Bọ́kọ̀ mi ṣe lọ page mánu yẹn, mo ṣe lọ page wọn, ó ti private account wọn ní, ah ah, definitely there is more to this.
Èmi ò tiẹ̀ mọ̀ pé bí àwọn tiẹ̀ máa ń gbọ́kùnrin bí àbọ̀ máa rí. Bí tẹ̀ ń gbé tọ́pọ̀ ìṣọ̀bà máa rí òkú lọ́kùnrin kankan. Má ṣe lórí TikTok tó máa ń ṣe live àmọ́ kò máa ń scope. I didn't know that she had a man.
Pẹ́.
I didn't know because she doesn't look like someone that has like had a man. She look like she need help. Ó dàbí need help gan.
Now,
It looks like she needs help o.
I'm surprised.
Even in those videos that she's smiling, she's laughing.
Honestly, I'm surprised that she has a man. Mo ní ẹ̀mí lọ́kọ̀ kẹ̀. Kí lọ́kọ̀ ẹ̀ wá ń ṣe tó yẹ kó níbẹ̀ yẹn?
Àti ọpẹ́, àti ọpẹ́.
Divine Grace, ṣé ẹ mọ̀ pé wà lókè?
Ọkọ Àti ọpẹ́, àti ọpẹ́, má bínú, ẹjọ́ máa bọ́lẹ̀ nísìn. Nǹkan tó wà bẹ́ẹ̀ nísìn pé máàlù yẹn nísìn, fóònù ìyàwó wà lọ́wọ́ ẹ̀. Then wọ́n á pe ọmọ tó ń tọ́jú lady yẹn yìí pé ṣó mọ password. Ìyẹn ń parọ́ fún ẹ pé kò mọ password. Kí ló dé tí òun béèrè password tó wà yẹ pé oníkankan tí òun gbé pamọ́? Kí ló ń béèrè password fún? Àti pé gan-an, ṣé ó lẹ́tọ̀ọ́ sí fóònù yẹn? Èmi ò bóyá téèyàn bá ti kú, family ló lẹ́tọ̀ọ́ sí property èèyàn, because o ò fẹ́, o ò sanwó orí ẹ̀, wọn ò mọ̀ ẹ́ gan sẹ̀. But ah, ikú àǹtí yóò really dùn mí because kò ń ṣe òun.
I was so surprised yesterday. Mi ò mọ̀
As in, òtútù tó mú mi lánàá yẹn kò ń ṣe kékeré. Ikú èrò kì í bà mí lẹ́rù wé bí ikú lédi ìwé ìgbà mi lẹ́rù.
Ó ti pẹ́ industry o, no be today o, ó ti pẹ́ gan industry o.
Wọ́n ní kò lè fi ìjì ordinary Àwọn ọkọ̀ bẹ́ẹ̀ ló fẹ́ wọ̀n lè fi ìdí yín.
Láti ayé láti ayé Ládé fíìmù Ládé Bákàrè ìgbà yẹn tó yá. Látàyè fíìmù Ládé Bákàrè tó yá tó yẹ ṣe tó ti pẹ́ gbọ́ngbà yẹn tó ló ń ṣe tó ṣàkí tó máa ń jọ ní à ó ti pẹ́ industry, no be small, no be small girl, no be small, ó ti pẹ́ industry yìí gan. Díẹ̀ díẹ̀ sọ, ó dẹ̀ sọ, ó dẹ̀ sọ.
Then àǹtí Bídèrè, ẹ̀jẹ̀ má bẹ̀. Ṣé lẹ́yìn tẹ́ máa ń fi ẹ máa fọmọ bú àwọn èèyàn yẹn? Mo ní message kan fún yín because ó ní ọ̀rẹ́ mi kan tó pa ọmọ jọ, olùsọ lè máa wò mí bàbá àkín sọ̀rọ̀ mọ́, tó pa ọmọ jọ tó máa pè mí pé à kí n ṣàánú òun tí ọjọ́ tí mo bá ní màá fún un, ọjọ́ yẹn mi ò wá ní mi ò fún un. Ó dẹ̀ sọ fún mi pé mi ò mọ bó ṣe máa ń, mo ní mo mọ bó ṣe máa ń torí èmi náà bọ̀ ọmọ yọ̀ kan.
On top wetin?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé lẹ́yìn tẹ́ máa ń fi ọmọ búyàn yẹn, ẹ ní láti wà very very careful. Kò sí late come máa bí ọmọ bíbí. Ṣé mi tí mo dúró di 30 something kí tó bí ọmọ ọyọ kan tí mo dẹ̀ dúró bẹ́ẹ̀, ṣé mi ò ní ọpọlọ? Ṣé wọ́n ni wàá bá mi sanwó school ni, àbí wọ́n ló wàá bá mi fún lóúnjẹ? Ṣé gbogbo ẹ tẹ́ máa ń fọmọ búyàn yẹn, ẹ lọ wà very very careful gan. Ṣé rí òwe tó máa sọ pé ogún ọmọ kò tọ́lọ́run lù palẹ̀ kan, kò ń ṣe òwe o. Yes, parable ni. Wọ́n dẹ̀ fẹ́ kẹ́ ẹ mú wà yẹn lónìí. Ẹ máa máa fọmọ búyàn. Ṣé máa múlé kọ́ máa bí ọmọ ni? Èmi tí mo bí ọyọ kan tí mo pàdé mọ́tò, èmi ò ní ọpọlọ àbí mi ò gbọ́n? Ó wá pa ọmọ jọ tó pé wá ní pé kí n ẹ̀ pẹ̀, mo ní pé mi ò ní. Ó ní mi ò mọ bó ṣe máa, mo mọ bó ṣe máa ń rí náà. Mo ti bí ọyọ kan. Ẹ má máa fọmọ búyàn mọ́. Nǹkan tèmi kàn ní tèmi fẹ́ sọ fún yín nìyẹn.
Tó bá yẹ pé yóò tí wà bímọ rárá ńkọ́?
Mi ò lọ́rọ̀ jù báyẹn lọ.
I feel like sickness
Tó bá yẹ pé yóò tí wà bímọ rárá ńkọ́?
Àti ọpẹ́ ti fi bú mi rí náà kí tó bí ọmọ mi.
Ah.
Wọ́n ti fi bú mi rí. Wọ́n sọ pé mi ò nílé ọmọ.
Wọ́n ti ní mo ti wọ́n lọ́mọlọ́mọlọ́mọ, wọ́n ti fi ẹ̀ṣẹ́ ìgbà tí tiẹ̀ tí lọ́kọ, wọ́n ti fi ẹ̀ṣẹ́, wọ́n ti fi yọ ilé ọmọ mi. Kò sí kan táwọn yóò tí ì fi bú mi tán ní láìpẹ́ tí mo wà yìí. Torí ẹ̀ mo fi dájú pa, kò sí kan tó ti fi bí mu tán. Wọ́n ní mi ò nílé ọmọ, olórí burúkú tó ní mi ò nílé ọmọ ẹ̀. Ọlọ́run, inú mi dùn yìí pé mo lóyún lójú ẹ̀. Kódà mo tún sọ fáwọn tán tó ẹ pé ńgbà tá a fi ń sọ̀rọ̀ mọ́ pé bàbá mi sọ fún pé mo bímọ o, obìnrin dẹ̀ ni mo bí. Àmọ́ àwọn ọ̀rẹ́ tó máa ń fọmọ bú ọ̀rẹ́ wọn dáadáa. Eléyìí kò yẹ pé ó sọ lẹ́yìn, ó dẹ̀ tún sọ níwájú ni. Ó sọ lẹ́yìn, ó ní pé téèyàn bá ti ṣe sisi jù wípé a máa ń yọ oyún jẹ ni. Ìdẹ̀ yọ oyún rí. Kódà mi ò mọ bó ṣe máa ń dùnyàn. Labour pain nìkan mo mọ bó ṣe máa ń rí o. Ṣé ó gbẹ tẹ máa fọmọ olórí burúkú tẹ máa fọmọ búyàn káàkiri yẹ ó gbogbo ìtẹ́yìn náà ṣáà ń pàjọ ẹ rówó tọ́ wọn. Ìkan tó máa ń dùn mí lọ́wọ́ yìí nìyẹn. Ṣáà ti bímọ ni àti tẹ́kẹ̀ ọmọ òun ní kókó náà. Kí lọmọ ẹ máa jẹ? Kí lọmọ ẹ máa mú? Wàá máa rò yẹ. Ṣé gbogbo ẹ pátápátá ọkùnrin náà ló máa gbé gbogbo ẹ fún yín? But most of yẹn ẹ ní sense. Ẹ máa rò bóyá èèyàn tí ò bá ti tètè bímọ pé bóyá ó ní problem. Ẹ ìmí inú yín dẹ̀ ni ẹ wà ní ọkọ, ẹ gbádùn ilé ọkọ o. Ìmí nínú yín tẹ máa ń fi ọkọ
Ìmí inú wọn ló ń fọ́kọ wọn lówó oúnjẹ.
Ẹ gbádùn ọkọ.
Ìmí ló ń fọ́kọ lówó oúnjẹ.
Ìmí inú yín gan sef, ẹ máa ń sunkún gan ni kọ́kọ́ yín tó bú ẹ̀pọ̀n fún yín.
Mr. Tao, kí ni
Wàhálà títí yín nìyẹn, ọ̀pọ̀ títí yín nìyẹn. Èmi oníkan tó yìí fẹ́ sọ jù báyẹn lèmi dúró ná.
And I feel like weakness tó sick yẹn, ó jẹ́ kó wà vulnerable gan-an to men, to friendship, I don't know. Ah, it's just so sad.
Because she almost died.
Yeah, she now became
She almost Coming back, she now became very vulnerable.
Ó wá sọ.
So it made a lot of things happen.
Ah, ó change gan, ó soft, ó calm.
Òun ló jẹ́ kí irú gbọ̀dọ̀ olórí dúdú
Yes, tó tọ́ lẹ sọ, yeah, ó lè penetrate into life girl yìí. Ah, because Tọ́pẹ́ náà na hard girl na ah, ṣé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà? Ah, Ọlọ́run àfọ̀rùn kẹ́ o. Just so sad. Ọlọ́run máa yẹ kí orí life challenges tó máa jẹ́ kí ọ̀dẹ́
Another thing to remind you. Another day to remind you is another day to remind you. You don't have children, you are not married, you are fine. You are living your life. You are fulfilled. Don't because of Lágbájá is having 47 children, ìṣòro ayé tiẹ̀ nìyẹn.
Ah.
You've been married for kíní kan years, you don't have kids, you now want to kill yourself down.
Cow.
Don't because of kíní kan is having husband, ogun ayé tiẹ̀ nìyẹn. Don't because of that you now want to kill yourself. Or the most olórí burúkú, the most olórí burúkú temu that you find, you go and put your life for that person. Yes, let's be factual with each other. Jẹ́ ká sòótọ́ fúnra wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. The most mumu, the most arìndìn ló máa lọ fẹ́.
Some people dey marry some. Àwọn obìnrin fẹ́ nǹkan o, àti pé àwọn obìnrin fẹ́ nǹkan o.
Mind you, look at this girl, Blessing Nze, girl to marry Staneze.
Ah. Yeah, bless it.
She's older than her husband. She married late. She still married a very fine and a loving person.
Good man.
It is not how far but how near. Choose the positive stories around you. Use that as a prayer connection. Use that as a prayer point to God. Stop looking at olórí burúkú tó ti fọkọ, tó ti ṣe ọkọ fẹ́. That is husband shaming you, marriage shaming you, somebody that paid her own bride price.
Ah, Ọlọ́run. I mean, like your partner should add more value to your life positively.
Not to you.
Boy, be it man or woman.
If your man is not adding to you, can you
If anybody is not adding anything to your life, please run. Ẹ jápa. Ẹ run, ẹ sá.
Why?
Ẹ ká máa help ara wa ni. Pé kí ká tó máa stress, ká tó máa take from each other.
Nobody will pressure anybody. Àwa iná ni we women, àwọn obìnrin ni o. Tábà ti róbìnrin kan ní kẹ́ni kẹ́ni, ìyá máa múra báyìí kó rọkọ̀ fẹ́, wèrè bus stop ó rọkọ̀ fẹ́. Ẹ máa rí àwọn ọkọ tó wà lé ọkọ. Ẹ máa rí wọn báyìí pé wèrè wo ló fẹ́lẹ̀. Àwọn obìnrin mi tó wà lé ọkọ, wọ́n gùn ju sàpàrà lọ.
Ọ̀ ọkùnrin kẹ̀. Kò sọ ọkùnrin lẹ́tọ̀ ọkùnrin ò lè
Wọ́n rí lówó yàn.
It's not beauty.
It's luck.
It's not character.
It's luck.
It's not the mo mú oúnjẹ sè, mo mọ kódó, mo ṣe kinní kan, kò kí ń ṣòun. Ẹ jẹ́ ká máa bára wa sọ tọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò kí ń ṣòun orí orí orí. Ọlọ́run ló máa ń fún yàn.
Yes o.
Ọlọ́run ló máa ń fún yàn. So please don't let one useless non-entity to pressure you, to stress your life because of man or kids. Even if you're married and you don't have children, wàláì tàláì, nothing do you. Ọlọ́run ló máa ń ṣe. Ọlọ́run ló ń ṣe. Okay, you think it's just to go in and come out, belle don come. Ọlọ́run ló ń ṣe àmì sí. Àìmọye àwọn tó ń go in, tó ń come out, tó ń go in for more than 50 years tí wọ́n gbọ́ parí and nothing. They've done every test they are supposed to do and they don't have kids. Please, I know that in these people listening to me, there is somebody that this message is getting to. There is somebody somewhere that what I am saying today is getting to. Women, stop shaming each other with marriage and children. Àwa la máa ń ṣe, ọkùnrin ò kì í shame wa, àwa la máa ń shame ara wa. Ah, no wonder tí ò ṣe lọ́kọ. Ìyàn wọ̀ bẹ́ẹ̀ lọ́kọ. Àwa ni, we are the one, àwa lè kó ẹ̀dá. We are the ones, we. Àwọn ń rí ẹ̀kẹ́ tó rí ọkùnrin tó máa bú obìnrin pé ah, torí ẹ̀ ni ò ṣe bímọ. Àwa ni, àwa la máa ń ṣe. Lọ́wọ́ lẹ́nu ìwọ tó yẹ pé ọkọ ẹ tó bá jí láàárọ̀ àánú ẹ̀, ọ̀sán àánú ẹ̀, alẹ́ àánú ẹ̀, tó bá sọ ẹ̀yọ̀ kan, tó bá tó kó, tó bá sọ ẹ̀yọ̀ kan, tó bá sọ ẹ̀yọ̀ kan báyìí, àbí tọ́kọ ẹ bá sọ 10, tó bá sọ ẹ̀yọ̀ kan, ó máa fẹ́ fi lùbà tiẹ̀ jẹ́. Ẹ̀yin lẹ́ máa ń gbọ́kọ̀ yẹn lórí jù. Ẹ̀yin tẹ́pẹ́ ti sì fẹ́ bí ẹ̀yin tẹ́ fọ́kọ bàǹkẹ́, tẹ́ fọ́kọ bàǹkàrẹ́dà sọ̀tọ̀sọ̀ fótò, tẹ́ fáwọn ọkọ̀ òfò, àwọn ọkọ̀ àdánù. Ẹ̀yin lọkọ̀ yẹn jọ lójú tí ẹ máa ti rògbò, ẹ máa ti mọ̀ wípé wọ́n ti sọ fún wọn lé wọn fún wọn lè rọ́kọ fẹ́. Tó bá yàjà èèyàn báyìí, ogun dé, àní orílẹ̀ sí gbọ́rọ̀ lórí TikTok mọ́. Ẹ̀yin ni ẹ̀yin tẹ́ pé ọkọ yín á jí yín lówó kó tún fi lùgbà tí yín jẹ́, tẹ́ bá lẹ̀ ṣe wọn tún rí rèpù yín. Ẹ̀yin ni làwọn náà, ẹ̀yin lẹ máa ń ṣe kinní yẹn. Ẹ máa rí ọkọ as achievement. Bá ti wá rí obìnrin tí ò lọ́kọ báyìí, ogun dé. Ẹ̀yin ni. Mr. Tao, ṣ'account méjì lẹ́ni ni? Torí account ò fẹ́ yé mi lọ. Mr. Official, ẹ ká sọ.
Ẹ má account mi náà ni, ẹ ká sọ.
Mo ti wà lórí live for the past 15 minutes and mo really enjoy gbogbo nǹkan tẹ́ ń sọ. And nǹkan tó really caught attention mi ní nípa adoption. Ṣé rí, I think about 2, 3 years ago, mo try láti adopt Naija because most of the time tí bá fẹ́ ṣe birthday bí mo máa lọ Naija lọ ṣe birthday mi. So mo wá ní motherless baby nǹkan tí mo máa ń lọ. So wọ́n bá woman yẹn sọ̀rọ̀ pé mo like láti adopt because bí mo ṣe, the last one I had in Naija, bí mo ṣe wọ motherless baby home yẹn báyìí, there's one particular ọmọ tó really caught attention mi tí mo, I mean, bí mo ṣe lọ, bí mo ṣe wọ ọbẹ̀ yẹn tó kó wọn jáde, tí mo rọ́ ọmọ yẹn tí mo gbé, so like I felt something for her. So mo wá bá lady yẹn, mo wá bá
Like a connection.
Sorry, yeah, like, yeah, the connection was mutual and àti mo wá bá lady yẹn sọ̀rọ̀, okay, mo fẹ́ ṣé mo lè adopt ọmọdé? The woman has sat me down, explained everything to me in details and how I need to go about it. Sherry, the way government is handling adoption in Nigeria now is the best. It might look so tedious, it might look so stressful, the process might look so, might take time. But to be honest with you, it's the best though, because wọ́n máa fún mi láwọn instances kan ṣe mo pa àwọn people yìí máa wá gbé àwọn ọmọ just because they will claim they are well to be, they will claim ẹnì mọ̀ pé àwọn tó wà ní motherless baby home kò ń ṣe pé gbogbo náà wọ́n really were financially stable láti look after gbogbo àwọn ọmọ yẹn bẹ́ẹ̀. Obviously, they want people to come adopt them so they can have a better life. But most of, like, I can guarantee you 80% of people coming into the motherless baby home to adopt those children, tend to use them for something else. Tó yẹ pé at the end of the day, wọ́n lè má mọ̀ where about àwọn ọmọ yẹn mọ́. Àwọn tó wá adopt wọn gan, wọ́n lè má tún connect pẹ̀lú àwọn tó ibi tó ti lọ gbé àwọn ọmọ yẹn. So I mean, the way government is going about it, most important
Kódà nǹkan ṣe omi lẹ́nu lé o.
Most importantly, Lagos State government, they are doing excellently well to make sure they know their whereabouts, they are documented, because obviously, oh, Olùwà ò ní fẹ́ adopt ọmọ ní anywhere in the
Sorry, Mr. Official, Mr. Official, the only reason why you are saying that the way they are doing it is good is because we don't have a data page in Nigeria. We don't have data on ourselves in Nigeria. Tá bá ní data ni, irú nǹkan bẹ́ẹ̀ yìí ò ní máa ṣẹlẹ̀. Ṣé bọ́ ṣe máa ń adopt ọmọ ní ìlú òyìnbó náà ṣe adopt ọmọ ní Nàìjíríà?
Ẹ̀hún náà ní.
If I tell you the process is tedious, the process is tedious. They need to do something about it. Àwọn ò ní data no mean pé
but it's still better. Okay, for instance, madam, okay, kò imagine bọ́ fẹ́ lọ adopt ọmọ ní ilẹ̀ Haúsá. Ẹ kò wọ́n pọ́n fẹ́ lọ adopt ọmọ ní ilẹ̀ Haúsá. Kẹ imagine how stressful it's going to be. Ṣé motherless baby home tiẹ̀? Okay, ilẹ̀ Haúsá is even far away. Ilẹ̀ Igbo. Táwọn èèyàn ti ń lọ bímọ, tó ń ta ọmọ, tó ń ṣe, it's still better. Like I enjoy your conversation. I enjoy your program, but I mean, ẹ jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ yìí ká preach it to layman understanding, kó lè understand pé adopting children and going through the normal process is the best because it's documented and ìwọ gan tó lọ adopt ọmọ gan, you have rest of mind. Kò sí nǹkan tó máa jáde lọ́la.
Nobody is saying it's not the best. My point is that can they make it less tedious? That is my own point. I said, can they make it less tedious? At least, our call ní common ní data o. Yeah, no, we don't have data on ourselves in Nigeria. We are not the one that, if assuming we have a working country, ni, it will not be here like this. We will not be having this conversation. We will have very, I want you to understand me. I understand your point, and I want you to understand me too. My point is that can they make it less stressful? Create a very good data. Know the kind of people you are giving kids to. And ẹ gba social worker tó máa mọ ilé wọn, tó máa mọ everything, àgbà wọn náà ń gbé bí ìgbà wọn náà ti ń ṣe, tá a lọ máa wọ̀n bí àwọn ṣe mọ̀ ǹtọ́ there about. Ṣó ti yé yín? The stress of adopting in Nigeria will make a lot of people jet out of it. Let's not even lie. So, Mr. Official, did you later adopt that child? That child?
No, because well, because at the end of the day, yeah, God bless me with a daughter, and I feel like there's no need because I do anytime I'm in Nigeria and it's my birthday time, and I always go there to celebrate with them and put smile on their faces. Yeah, that's just about it.
I think by now some of us here understand the reason why I Mama Chobite Shewakpa sis Mr. Tao Shewakpa.
Ẹ kúrọ̀lẹ́.
Mr. Tao, It's been a while.
Yeah, mi ń gbọ́ yín jàre. Well, I've been off TikTok so for some time now. So I share, in fact, I just had to quickly hop in because I love the fact that you are not approaching the matter from the conventional. I've tried to understand what was going on since the announcement. I think I had it, is it yesterday or 2 days ago? I'm not sure. Of our demise.
Yesterday.
Yesterday, thank you. So I try to now understand. Okay, thank you, sir. So I try to understand what the issue. I look at the interview that she. I look at about the one she had with BBC, almost the same thing with the one she has with Zit Oyinmomo that you referenced. And well, the bottom line is very simple. May her soul rest in peace. I'm going to address the aspect of stigmatizing people for their statuses, whether Whether they don't have a husband yet, or probably they decide not to even marry, or probably they decide not to have kids.
Hi, Mama.
But let me first say that I will not blame her because I want to visualize myself as a woman I don't know how she feel, but I don't always say when people are going through things, I don't always like to tell them that I know how you feel because you are not in their shoes. All right, we can only learn from their lessons, just like we are learning now. But èmi ò ní really blame ẹ̀ no, for choosing to probably give a trial to another phase of her life. Because ẹ jẹ́ ká fira sípò a close to 40 years old. I think she was 39 or 38 or thereabout. And she suddenly realized that she had a growth on her breast. And you know how it's just like a person who go for HIV test and suddenly realize that he or she is reactive. Yeah, sickness like that is something that can change the course of one's life. Tó jẹ́ wípé á sọ ẹni tí ó gbọ́n gan, ẹni tó gbọ́n jù gan, á sọ di ẹni tí ò gbọ́n. Àìsàn máa ń sọ ọlọ́gbọ́n di òmùgọ̀ ni because it's a sudden spontaneous change in one's life. Tó jẹ́ wípé ẹ ní mọ̀kọ́ tẹ́ máa ṣe mọ́. So I want to look at it from at that moment she realized that she was battling that deadly disease, or probably she had propensity to battle it. Tẹ́ bá wo interview yẹn, ó sọ wípé nígbà tóun fi ń go through some things yẹn, pé ẹni tóun fẹ́ ó dẹ̀ tó fi òun sílẹ̀ nígbà yẹn. However, ìgbà Yes, sorry, ó lóun níyàn tó ń gbẹ.
No, ó lóun ò níyàn tóun fẹ́.
Ó nígbà tóun go through kíní yẹn ni ẹni tí òun fẹ́ tó wá ṣe yọjú, which I believe he was referring to the olùṣọ́, right? So thank you very much for correcting me. So ṣé mo ẹni tó wà that state of emotional distress, tó yẹ pé ó dẹ̀ sọ pé òun níyà, kò ní bàbá, mi ò rò bóyá ó reference ẹ̀gbọ́n àti àbúrò ẹ̀ rí. So ẹ jẹ́ ká imagine wa náà
Ní ó dà pé ó ní one grandparent, but I don't
Okay, I don't know. I don't know. I don't know much about her than the fact that I love her in movie, the way she is, she act. We go, èmi owó fíìmù Yorùbá náà, so mi really, really follow life wọn. So, but nǹkan tí mi kàn fẹ́ mú jáde ni pé she is lonely at that point. Ẹ mọ̀, even when you have your father, your mother, and you have everybody around you, and the course of your life suddenly change, kò sí bẹ́ẹ̀ ò ṣe ní feel wípé, "Ah, no, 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 I need comfort." At that moment, nǹkan tó lè save anybody ní àwọn èèyàn tó bá rí lára ẹ̀, and I think that kind of man now came to her life and took advantage of her because at that Yes, and took advantage.
That's the word.
So because at that moment, kò mọ nǹkan tó ń ṣe mọ́. All she just needed was somebody who she will look up to or somebody around her. But unfortunately, she didn't think it on the other hand wípé a man, I believe that that man go probably should be in his 40s, and I believe he should even have his own family. So àti mọ.
That was what I thought when I saw them together.
No, ó ti máa ní family rí because irú man yẹn ti gbó now. That man should be in his 44, 45. Kò ń ṣọmọdé. So, but àti mọ̀. So kí irú lady yẹn bó ṣe fine tó yẹn, bó dẹ̀ ṣe ní star tó, kó tó lè sọ wípé yes sí irú ọkùnrin yẹn, tí máa mọ̀ pé she has really got lost of herself. She's really lost it. At that moment, her confidence is gone, her reality is gone. And unfortunately, irú nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà ń tà ń sìn máa ń fẹ́ latch lé lórí nìyẹn. Ṣé ẹ understand? So èmi ò ní really put blame. Àwa kàn lè learn látọ̀dọ̀ pé tí àwa náà bá wà láwọn situation kan tó yẹ pé we lose ourselves, let's also be very mindful of our people, àwọn tó bá fẹ́ wá, tó bá ń wá at our down moment, because 90% of the time, people who come at your down moment are not genuine people. Let me tell you the truth. People who come at the moment that you are vulnerable, you are weak, you are emotionally down, they are not genuine people, but people who come to take advantage of you. Although nǹkan tá a bá ń go through nígbà yẹn kò ní jẹ́ ká mọ̀, kò ní jẹ́, because ó ti máa blind wa sí gbogbo àwọn
BLJ, ẹjọ ṣe lè mú. BLJ, ẹjọ ṣe lè mú. Ẹjọ.
So what we just need at that moment wípé that emotional care jẹ́ni ẹ bá lè fún at that moment, a ní fẹ́ wo intention wọn because we just see pé àwọn nìkan la rí at that moment and they are the angel to us. But let's be very careful, because I just want to point out the lesson tó yẹ ká máa learn pé jẹ́rí nǹkan tó wà nípa àwọn ọmọ ènìyàn, especially Africa, ní pé À ń báyàn pín ṣòro. Tẹ bá rí èèyàn kan tó máa dúró tí èèyàn ń bá ṣòro, nígbà kó jẹ́ ìyá yàn or kó jẹ́ bàbá yàn àbí kó jẹ́ ẹni tó fẹ́ wá take advantage yàn ni. It is even gan, your parents can abandon you in a critical moment of your life. So how much more ará àta tó jẹ́ wípé ó kàn appear? Because according to what she said, she said, oh, it was that time the man came into her life, and if his other men, they will like be, like, oh, blah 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 blah. I They will run away.
They will run away. They will not. Esther.
She understand? But she never knew that that man was after another thing. So àwọn ọkùnrin báyẹn pọ̀ káàkiri káàkiri káàkiri. Kọ́lọ́hún ṣàánú wa ní, but èmi ò mọ̀ pé nǹkan tí èèyàn bá ṣe, Yorùbá ní ìdánìkó àjọniwà, ohun tó bá dá ló máa kó. Nǹkan tí èèyàn bá ṣe, tó ń kúlùkù bá ṣe nínú ayé yìí, inú ayé yìí náà ló ti máa gbà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wà báyẹn tó jẹ́ wípé àwọn obìnrin tí wọ́n ti là, tí wọ́n ti lu, tí wọ́n ti ní láyé, wọ́n máa fi ṣe àtẹ̀gùn nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ property tọkùnrin míì kó jọ lónìí, àwọn obìnrin tí wọ́n ti bá yá wọn, especially when you are within the spiritual sector, bí àwọn pastor. Tẹ bá wo àṣírí ọlà ọ̀pọ̀lọpọ̀ àwọn pastor lónìí, ẹ máa rí wípé àwọn obìnrin, àwọn alájà yẹn, àwọn ìyá gbági yẹn, àwọn ìyá Èkó yẹn ló gbé ọ̀pọ̀lọpọ̀ wọn. So ìlú ìkan kò ní mọ̀ nǹkan tó ń ṣe, ó kàn máa.
Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, mo wà lórí live. Ẹ jọ̀ọ́ náà. Ẹ lè gbé láyé wọnú yàrá. Ẹ gbé sí èjìká. Kí ló dé? Mo ń gbọ́ yín.
Okay, so now ẹ kàn máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn spiritual people yẹn, ojúbọ̀rọ̀ kan fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí. So tẹ bá wo ìdí ọ̀la ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí, àwọn tí wọ́n ti báyé wọn, especially àwọn obìnrin, because ẹ̀yin obìnrin lẹ́wà emotionally vulnerable jù. So especially àwọn obìnrin, kí ẹnìkan tó walk up to me nǹkan tó sọ, ṣé mi tí mi ṣe ń travel bọ̀ ni, ṣe understand? But throughout this month, I'm on whether I'm on air, I'm flying to one state or the other. Ṣé pẹ̀lú gbogbo iṣẹ́ tí mi wá ń ṣe yẹn, lẹ́nìkan wá dẹ̀ wá wá sìn dání ìwọ ọmọ ènìyàn kí ni kò má kò wọ ẹ báyìí pé ọ̀gbẹ́ni, because for me, my life has been good without attaching too much of complication to spirituality.
Ẹ máa sọ pé ọ̀gbẹ́ni, where the fuck?
Because I don't give a fuck about that. You cannot, before you can squeeze me while office lọ́jọ́ kan, I want discuss in part time. Sorry to digress a little bit. I'll just round up now. A lady was not arguing, tithe kìíní kan mo ní sí. Èmi ò ní problem tó bó bá gbé 100% ẹ lọ fún church. I don't have problem. It's not my salary. But do you know why most of these pastors, they are becoming rich and the church goers are becoming poor? It's very simple. Okay, tí pastor bá ní 1,000 members, ó wá sọ fún ẹ̀yin 1,000 pé gbogbo iṣẹ́ tẹ̀yin bá ti ṣe ní gbogbo oṣù o, ẹ dá sí mẹ́wàá mẹ́wàá, ẹ kó ìdá mẹ́wàá yẹn wá.
Ẹ máa kó wá.
Kéèyàn 1,000 kó dá salary ẹ̀ sí 10, kó wá kó 10%, kó wá lọ kó kí gbogbo yín wá aggregate ẹ̀ jọ. Ẹ mọ̀ pé it's not God that is blessing that person, it's the business model tó blessing most of the pastors. Èmi sì máa gba salary mi. I'm not seeing people who are also lumping into my own business because I'm not a pastor. Mo ní so ẹ má ẹ̀ka máa tọra wa, a kò máa wà emotional about some of these things ni. So spirituality dẹ̀ ní see why I said that, I don't blame her pé kálá kí la mọ̀ nǹkan tó sun dọ́dọ̀ pastor yẹn gan, because at the end of the day, tá a bá fẹ́ wo kúlẹ̀kúlẹ̀ nǹkan tó sun dọ́dọ̀ pastor yẹn, spiritual help ló máa sun dọ́dọ̀ pastor yẹn. Tí yẹn kàn dẹ̀ wo wípé, ah, ok, ọmọ pẹ́lẹ́ léyìí, ọmọ eléyìí ti rèénu, òun lè fi style kó fi kó èrò jọ. Ṣé mọ̀, all of them want to marry star. Afẹ́ star tó wà ní Gbàgádà lẹ́kọ̀ọ́ ń bì gbogbo tó níjọ́ títí wá Savage or any of the star bá ti wá báyìí, àwọn ló máa post orí Instagram. When you go to Logic Church tó wà ní Island, gbogbo wọn, àwọn star church náà ni. Everybody just want to use the stars to build their empire. So I believe that irú máa yẹn, yàtọ̀ sí pé owó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kan, á tún rò pé okay, tó bá rí pé okay, actress á máa ṣẹ́ mọ̀, á máa influence àwọn èèyàn wá. Ṣé understand? Àwọn kinní yẹn, business model lèmi máa ń pè é. So a gbọ́dọ̀ wise, whether you are a man or a woman.
Kọ́lọ́hún torí èmi ò ní blame ẹ̀, because àwa ń sìn tí a sì kù láyé ń sìn, a sì lè analyse ká dẹ̀ kọ́gbọ́n nípa mistake. Ó ní mistake ni. Àwa náà bá tún ṣe ń sọ̀rọ̀ ìta bá tún ti drop tán, èmi náà tún máa lọ ṣe mistake tèmi, torí pé kò ń sẹ́ni tó máa gbọ́ kọjá àṣìṣe.
Oníkálukú náà Á lọ síbi mistakes yẹ.
So kọ́lọ́n kàn ṣàánú wa ni, kọ́lọ́n dẹ̀ jẹ́ kí kọ́lọ́n bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. That's what I'm just gonna say. Thank you very, very much.
Thank you, Mr. Tam. Thank you. That was so insightful. Thank you. That one is a good one. Thank you. That is the reason why, please, my gender, for any reason or for every reason, you are not the only one. You will not be the first nor the last person not to get married. You are. She's vulnerable. She's this. She's that. She still wanted to be a missus because after she was old, after she was okay, she was with that man doing iya yard. So I feel she want that title, Mrs. Kiniko, is such an important title to her. And she's not the only one in this kind of a thing. A lot of women are in this kind of situation. A lot of women are in this kind of story that they want to be Yaya, they want to be Iya Kiniko, Mrs. Sugo Gedengbe, Mrs. Jabolori Ogun, Jabolori Odo. They want to be named after a man by all means. And we don't forget that it is not everybody that would be named after a man. Níṣẹ́ gbogbo èèyàn ló máa jẹ́ Mrs. Kò ń ṣe gbogbo èèyàn ló máa jẹ́ Mrs. Ṣó ti yé yín? Mo máa ń sọ fún yín pé tí story kọ̀ọ̀kan bá jáde, tá a bá rí ẹ̀kọ́ kan bẹ̀, then we are not okay. We are not okay. I'm not blaming the dead. We are just talking about the visible things we can talk about. We don't know at what played at the end of the day. She died of depression. She did, she that, she this. I don't know. But what we know is that a man saw her vulnerability and preyed on it. The man is a predator that knows how to pick his prey. Tẹ́ ẹ máa gbọ́ story man yìí, ẹ máa rí pé kò kí ń ṣe Sister Tọ́pẹ́ yìí ní first person tí man yìí ti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, tó máa rí the lowest of the lowest of the downtime obìnrin yẹn, tó máa wá ṣe bẹ́ẹ̀ ni pé ìfẹ́ náà ní tó bẹ́ẹ̀ gẹ́, tó máa ṣe bẹ́ẹ̀ ni pé, "À, mo nífẹ̀ẹ́ ni, mo like ẹ̀ ní, òun ọ̀rẹ́ mi ní, olólùfẹ́ mi ní." Ẹ má bínú, èèyàn tó ṣàìsàn tó ní cancer of the breast, ṣé ọmú ló ń kó ń gbà yẹn ni àbáṣọ ló ń wọ̀n gbà yẹn tó fi tẹ́ fi sọ pé, "Òkè, kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ fẹ́." He knows what he's doing. He's a master planner. He planned everything. He might not plan for her death, but he planned that, ah, wọ̀gẹ́ yìí, owó máa jáde ń bẹ̀. 30 million tẹ́ fi kọ́ church, bọ̀dá pastor, bó o ló ṣe máa jáde? Àwọn cars lady yìí, how is it coming out? Why are you trying to open her phone? That is the story. Why are you trying to open her phone? My gender, it is not a big deal to not be married. It is not a big deal to have issues. Please know when a man is trying to use your vulnerability.
Oh.
Know when a man is actually trying to use your vulnerability.
Yes.
The only thing that can make this whole story change is for the husband to come out and say, "Irọ́ ni wọ́n pa mọ́ mi ò, mi ò ṣe é."
Yes, ma'am. Okay, ma'am.
And do you know the funniest part? Social media is always here to listen. So if you feel like you want to come out to say your part of the story, you are free. But all these allegations against you, gbogbo allegations yìí against yín is a lot. Gbogbo allegations yìí against yín is a lot. Ẹ gbéra yín wọnú yàrá lọ. Ṣó ti yé yín? So I am just using this medium to talk to my girlies, people that are single, be it woman, be it man. Please don't go into depression. Don't fall into depression. Abi don't, please be happy. You are a fulfilled person. That you are even living the life, you have the money, you can afford whatever you want to, you can do whatever you want to. You're fulfilled. Don't think that your fulfillment is based on marriage and children. Your fulfillment can be based on marriage and kids. If you feel your fulfillment should be based on marriage and kids, then you need to check yourself. You need to check yourself. Just yẹn, Sister Matilda, ẹ jọ̀ọ́, ẹ mute.
Ẹ wà Mr. Ọpẹ́, ó lágbára gan ni. Èmi á start láti religious aspect, mo máa bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ religion. If you are going to be a Christian, know the word of God yourself. Know the word of God yourself. Kí ni Bíbélì wí? Tó bá máa jẹ́ Muslim, mọ̀ Quran. Tó bá fẹ́ ṣe babaláwo, mọ̀ dáadáa, mọ̀ pẹ̀lẹ́, mọ̀ fá. So many people náà ti báyé wọn jẹ́ nítorí pé wọ́n rí ẹlòmíì tó bá máa jẹun lé, á pe pásítọ̀. Tó bá máa mumi, á pe pásítọ̀. Tọ́mọ ẹ̀ bá máa lọ school, á pe pásítọ̀. Tí kinní ó tiẹ̀ wá, ó tún dá Nàìjíríà ó sì ta ọ̀pẹ, ó wọ̀ sí l'abroad gan o gan. Táwọn ọmọ wọn bá fẹ́ lọ school, wọn á pe pásítọ̀. Tó bá máa mú course fọmọ wọn, á pe pásítọ̀. Tó bá máa lọ bí iṣẹ́ wọn, á pe pásítọ̀. Tó bá máa bí ìgbà tó yẹ pé ọpọlọ kan kò tiẹ̀ ṣiṣẹ́ mọ́. Bọ̀bọ́ kan gbé mi, ó gbé mi ní láti mo travel within. Ó wá ní pé àmọ́ wá ní pé ah, báwo ni ìlú wọn ṣe rí? Yorùbá ni mo ti rí pé Yorùbá ni. Ó máa sọ̀rọ̀ báyìí, ó lóun ò lọ bí iṣẹ́ láti last week. Kí ló dé? Ó ní pásítọ̀ kan wá sílùú, òun dẹ̀ ti fẹ́ rí tipẹ́ sí 5 days òun fi ń lọ lójoojúmọ́ kóun lè bá a rí. Mo ní, "Ah, really? That's good." So
Ẹ kí ni pásítọ̀ yẹn lè ṣe fún wọn tó fẹ́ talẹ̀ fún wọn ni?
Èmi ò mọ nǹkan tó wá o. Ìlú ìlówó ló ti ń wá tipẹ́tipẹ́, òun wá lọ Nàìjíríà, òun ráyè rí pé sọ wọn sọ pé ó ń bọ̀ lọ́dọ̀ àwọn, òun ní láti fi 5 days lòun fi lọ program ẹ̀ kóun lè bá a lójoojúmọ́. Mu ní àìlè tí kò sọ́wọ́ customer lélẹ̀. Ẹ máa rí ẹlòmíì, ọmọ ẹ máa mú course, ó máa lọ pé pásítọ̀. Pásítọ̀ tí ò ka secondary school, òun ló máa advice ẹ̀ lórí course. Ó lè lóun rábẹ́rẹ́ lọ́wọ́ ọmọ òun, rí ọmọ tó wọ cassock, òun rí tó fẹ́ fò, òun rí. Ṣé ẹ understand? Wọ́n kàn máa dòpọ̀ ọmọ yẹn rú ni. Know the word of God. If you are going to be a Christian, kí ni wàhálà wa? So ó ti wá pọ̀ jù, ó ti ibi tó ó dá Nàìjíríà gan, ó wọ̀ sí bí o. Lazy Christians ó pọ̀ bí báyìí tó pé wọ́n ò ní lọ church, wọn ò ní dọ̀kan bọ̀ tó máa wúkọ́, wọ́n á pelé, wọ́n á pe Nàìjíríà.
Pastor.
Yes, and these are pastors that
Mr. Muhyiddin, thank you.
A whole doctor, a whole professor, á máa pe primary school pastor kó máa advice ẹ lórí educational system ọmọ ẹ. Kí ló mọ̀? Spiritual aspect, kí ló mọ̀? Kí ló fẹ́ sọ fún ẹ? Ẹ kàn máa wò wọ́n. Ẹ tẹ bá dẹ̀ ti fẹ́ gbẹnu sọ, ẹ tẹ ní fẹ́ gbẹnu sí, torí inú máa bí yín. Ẹlòmíì, pásítọ̀ míì tó ti tí ò fẹ́ yàwó gan máa pè lórí ọ̀rọ̀ marriage, wọn ò fẹ́ lọ́kọ, kí ni kọ́ mọ́ fẹ́. Pásítọ̀ mi, mo máa fáwọn ọmọ mi, tó bá ti meet obìnrin, ìwọ ọmọkùnrin tó bá ti sọ pé "I have to tell my pastor," gbé sáfẹ́mi ẹ o. Tó bá ti sọ "I need to tell my pastor," tí ò ń ṣe pé "I need to pray myself, I need to tell my pastor." Ẹ̀kíní, ẹ fẹ́ jẹun, "I need to tell my pastor." Ìwọ ọmọ, sáfẹ́mi ẹ. Tó bá ti fẹ́ níyàwó, ọkọ, tó bá ti di pé "I need to tell my pastor, my mommy will tell her pastor," sá fún ẹ̀mí ẹ̀. Èmi ò fi kọ́ yín o. Mo máa ń fún àwọn ọmọ mi, mi ò fi kọ́ yín. Know the word of God yourself. You want to get married, alẹ́ ọlọ́dẹ sọ wá jẹjẹjẹ wá ń sìn ayé ChatGPT la wà, ayé Google la wà. Tó bá lọ tẹ̀ ní ìsìn pé, tó bá lọ tẹ̀ sí ní ìsìn báyìí pé, "Ah, what do I have to know about children, child bearing?" yóò gbé gbogbo fast tó máa sọ fún ẹ nípa ọmọ bíbí fún ẹ. Don't be a lazy Christian. Don't be a lazy Muslim. Don't be a, kò sí tí ò sí lórí Google tó bá fẹ́ béèrè tó máa sọ fún ẹ. Tó bá o ní láti, even all these pastors, most of them go there and search for Sunday sermon. It will tell you what
Bẹ́ẹ̀ ni.
What you understand? What does the Bible tell you about food? Yóò dá gbogbo ẹ̀ fún ẹ. Gbogbo tọ́lọ̀ ń sọ pé oúnjẹ pátá, ó máa dà fún ẹ. Search yourself, search yourself. Stop, stop moving from one popular to pole. Stop, stop. Ẹ ti understand? Ẹlòmíì wá sọ pé tó bá kò sí nǹkan tó bá fẹ́ ra mọ́tò ń lu, yóò máa pe pásítọ̀. Kí ni pásítọ̀ mọ̀ nípa mọ́tò? Ṣóun ló ṣe Corolla ni? Ṣóun ló ṣe kinní ni? Ẹ ti understand? Instead of you to think and common sense, mọ́tò wo ló ní oníjẹ́pọ̀ jù pẹ̀lú iṣẹ́ mi? Mọ́tò bá pé bíkà ló fẹ́, just common. They will call their pastor at home and àwọn náà dẹ̀ máa download gbogbo body wọn fún pastor. Ayé spirituality nìyẹn. Tó bá mọ̀ pé lẹ́sìn tó fẹ́ ṣe táyẹ̀ ò bá fẹ́ bàjẹ́, stop calling pastors, stop calling afa, stop calling babaláwo. Know your religion, know it, know it. What does your Quran say? What does your Bible say? Wọ́n ló ń dára ẹ láàmú. Ìyẹn dúró síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìwọ̀n àwọn tá a bá wà lẹ́nẹ̀d nípa ẹnìkan ní issue kò rọmọ. Tẹ́ bá lọ sílé ìbò sí ìyá àti ọpẹ́ tí ò bá lọ́yàn méjèèjì, Kẹ́ ẹ tó sọ̀rọ̀ 5 minutes, ó ti bọ́ sí òwò, ó ti fọyàn yín. Did you see they cut my breast in 2024? They cut one. I told them cut the second one. If it's going to disturb me, I want peace.
No shame, they don't see a big deal about it.
Ọlọ́run gbọ́, even in mall, mo ti pàdé woman kan ní mall tó ra kan sọ̀rọ̀ ní ó kàn cashier ni o. The next thing, mo fẹ́ ra pineapple, ó wá rí pé mo ra bóyá ewé kan, mo bóyá moringa, ó kàn ní kí mo fẹ́ fi ṣe. Ó ní, "You know it work for cancer. I'm a cancer patient. I don't have breast." Ló sì sọ yẹn lẹ́ẹ̀pa. Kò ní ìtumọ̀ kankan. Ẹ máa wò báyìí pé, "Ah, ah, àwọn eléyìí ṣe wá rí báyìí." Ẹ máa gbẹ lómi àtọ́ fún pọkàn òun ṣẹ̀tẹ̀ wọ̀n dé ni. Kò ní ìtumọ̀, ó máa kà fún yín ni. My you know he was a criminal and went for kíní kan and ó máa kà sílẹ̀ ni. Ìwọ̀n àwọn tó bá wá wà lẹ́nẹ́ tí wọ́n bá ti wá gbọ́rọ̀ orí burúkú báyìí nípa orí pé kò bímọ, ẹ jẹ́ ká máa shut wọn down pé tí ò bá bímọ, what does that have to do with you? Ó ló fi máa kárí láàrin gathering wa. Tí wọ́n bá ti wá gbẹ́jọ́ bẹ́ẹ̀ mi ń sìn pé à ó gbọ́ pé kíní kan ṣe kíní kan kíní kan wà ní kí ló wá ní ṣe pẹ̀lú àwa, kí ló ní ṣe pẹ̀lú ó lè bóyá bí tá a ti wá, ó lè dúdú díẹ̀, but ẹ̀wọ̀n àwọn tó bá wà lẹ́nu ẹ̀ má yẹ ká kún àwọn tó a máa tún encourage àwọn èèyàn láti máa sọ àwọn ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ níbi tọ́rọ̀ ọmọdé ń sìn. Ọmọ ò kì í ṣe gratitude, kò ń ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú kò ń kọ́ ní retirement benefit ẹ. Ibẹ̀ tó ṣiṣẹ́ ọmọ, ó kàn ń ṣe nínú ìgbàgbọ́ ni pé
Bọ́yá kó lùgbẹ́ ni pé retirement benefit.
Ó ṣe retirement benefit. So ẹ jẹ́ ká àwa gan tá à ń tọ́ ọmọ with ups and down, àwa gan máa ń heavy ẹ̀ tí òbí mọ. You are not free. Iṣẹ́ ni, iṣẹ́ ló, iṣẹ́ là ń ṣe. So when it comes to ẹnìkan wá fẹ́ sọ fún ẹ ọ̀rọ̀ lọ́rọ̀, ó wá gbọ́rọ̀. Mo ní ọ̀rẹ́ kan bí báyìí, ó ní cancer fún rẹ̀ ló sọ fún mi báyìí pé, "I'm going to cut the second breast." Nàìjíríà ni. Mo ní, "Why?" Ó ní, "Because they have advised mi, mi tí ẹ fẹ́ wàhálà." Ó mọ́ fò. That is it. So ẹ má jẹ́ ká máa gbé nǹkan tí ò ní ṣe tẹ́lẹ̀ tó bá tí ò wà lẹ́dẹ̀ bá tún gbẹ́jọ́ wáyé. Báwo la ṣe máa cancel wọn? Ẹ jẹ́ ká cancel wọn rightly pé this thing doesn't have to do with you. You have your life to live. Àwọn ọmọ tá à ń bí ń sìn kò wọ́n rán ẹ, wọ́n rán ẹ, wọ́n rán ẹ kankan. So má lọ believe pé ẹnìkan tó bímọ better ẹ is a lie. So and then when you want to marry, ó wá ẹnìkan tó wá gbé, ó wá fẹ́ sọ di vulnerability. Ọmọ gan ló wá ní ìdókòó ń ṣọkọ o, ó ti wá ní case náà nìyẹn. Ó wá rò báyìí pé torí situation mi o, mo fẹ́ bímọ. Tó o bá ti rẹ́nìkan tó bá ti tó ń ẹ̀jọ́ fún ẹ lóyún, tó o bá ti lè dàtọ́ mọ, kí lórí burúkú tẹ́nìkan máa mú ẹ lẹ́rú táwa táyé ẹ máa wá bàjẹ́. Kọ̀rọ̀ ayé dájú kọ̀rọ̀ ọ̀run lọ o, kọ̀rọ̀ ayé dájú kọ̀rọ̀ ọ̀run lọ. So all this, ẹnìkan wá agbowó lọ́wọ́ ẹ, àbáyé ẹ jẹ́, àpá ẹ. Ọmọ yẹn náà tó bá tún bílẹ̀ náà, wọ́n á tún bá yé ọmọ jẹ́ ni. So we have to think, ká máa gbé wò. Tó bá jẹ́ pé ó yẹ ká nímọ̀ lórí nǹkan, let's please, ayé ti lajú gan, ayé ti lajú gan ju pé ká máa wá jẹ́ kó dúdú lọ. Let us find out. So many many places on your phone tó gbé lọ́wọ́ yẹn ló ti lè
Ọ̀rọ̀ ọmọ yìí, òun ló pa Ajára o, Ajára tó fẹ́ bímọ.
Ẹ ti understand? Báwo ẹ tó bá normal ṣe máa believe pé irú èèyàn báyẹn ó yẹ kó gbóyún? Ẹ ti understand? But wọ́n máa push ẹ̀, wọ́n máa push ẹ̀. Ọmọ ló máa bí, ọmọ ló máa ṣe, ọmọ ló máa ṣe kíkan, ọmọ ló máa ṣe gbá, ọmọ ló máa ṣàwo, ọmọ ló máa. Àwa náà dẹ̀ tún máa gbẹnu wa sí wọn. Àwa tẹ̀ tún wà wà lẹ́nẹ̀dì yìí, á dẹ̀ gbẹnu burúkú wa yẹn náà, á dẹ̀ máa encourage wọn ànílé sòótọ́. Kò dáa, kò dáa. Tó bá yẹ pé nìkan ló lè sòótọ́ nu family, ó lè change the whole world. Speak the truth, tell the truth, tell somebody tó ń pa àsùnkùn má yẹ kán bá yé ẹ jẹ́. This is not going to work. Ẹ dẹ̀ má jẹ́ máa body shame èèyàn. Ẹ má jẹ́ ká máa sọ nǹkan tá a mọ̀ pé kò níbi tó ń lọ. Àwa gan mọ̀ tọ́ pé kìíní ò níbi tó ń lọ. Káwa náà tún wá kó ká tún wá kára wa. Èyí adopt ọmọ ń sìn ẹ sọ dé bú òǹṣòun ló bí ni, òǹṣòun ló bí ni. Ta ló lẹ́nu burúkú yẹn? Bó ló ti wá? Ẹ má yẹ ká máa ṣe. Ó ń kọ́ so many things nínú ẹbí, nínú ilé, nínú ládùúgbò. Ẹ má yẹ ká máa sọ, ẹ má yẹ ká máa sọ. Ẹlòmíì ò ní problem bíbá yìí, ó choose ni, kò ṣe pé ó ní problem, ó choose láti má bímọ. Ọmọ kékeré ni wọ́n choose ni. Tí wọ́n bá choose, ẹ jẹ́ ká máa fi boundaries àwọn èèyàn sílẹ̀. Ẹ má yẹ ká máa gbẹ́nu wa burúkú, ká máa sọ̀sọ́kúsọ, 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 ká máa sọ láti máa ẹ tó bá ti sọ̀sọ́kúsọ tó déyàn bá fi bọ́ ọmọ ẹ lọ́wọ́, apààyàn ni wọ́n náà. Kò dìgbà tó bá gbé ọ̀bẹ léèyàn lọ́wọ́. Ìwọ tó bá kún condition gẹ́ yìí tó fi ẹ tó bá kún irú condition báyìí, tó bá ti fẹnu ba yé èèyàn jẹ́, apààyàn ni ẹ́, apààyàn ni ẹ́ o, because ọ̀rọ̀ lè làyàn, ọ̀rọ̀ dẹ̀ lè pààyàn. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá a máa sọ. Kọ́lọ̀ ràn wá lọ́wọ́, kọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀mí àǹtí kọ́lọ̀ ń tẹ̀sán afẹ́fẹ́ rere, ká dẹ̀ lẹ́ẹ̀ní ń bẹ̀.
Kálẹ̀ ń bí Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Learning yẹn wà very important. Learning from this story is very, very, is actually important than anything. Please let us learn. Sister Emmy. MA Collections. MA, ṣé ẹ mọ̀ kẹ́ wà lókè àbẹ́ mọ̀? Wọ́n lè máa mọ̀ káwọn wà lókè. Learning from this story is actually very, very important. Let's not even lie. Learning is very, very important. And do we have things to learn in the story? Yes, we do. As a society, as somebody that can be going through a lot, as somebody that is a single, that is looking forward to getting married in the future, as somebody that is looking for the fruit of the womb, as somebody that is a cancer patient. Because at the end of the day, when she died, when this lady died at first, so many people thought she died of cancer. So many who did not know that she did not die of cancer. She died of depression. She was old after she had cancer. So, what am I going to tell you people today? As a society, you need to treat people that are looking for the fruit of the wombs, people that are looking for husband, people that are still not there. You need to treat them better. As a person that is looking for husband, that is looking for a child, you need to calm down. You need to put depression aside, desperation aside. Work on yourself. If you work on yourself, I am telling you as a person, you might just meet somebody tomorrow that will be your everything and not even give you any stress. I know at times some men come to you as if they are the answer to your problems, as if they are the solution. Meanwhile, they are just there to lie to you, to take your money, to do all those things. Have empathy. That one, okay, go. Have empathy on this particular set of people. Ẹ jẹ́ bá ń bomi. Empathy wà important. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Stop. Kí ni ah? Ṣé kò sí cup mi ni? Have empathy on people that are actually going through a lot. Please. Ẹni sọ wípé ah, inú ẹ̀ ti sé, kò lè rọ́mọ bímọ. Àyìn àbúrò ọkọ náà àti ẹ̀gbọ́n ọkọ tó jẹ́ pé bully lẹ́yìn, wọ́n ti fi bully yẹn, wọ́n fi rán yín látọ̀run ni. Wọ́n ròyìn páwọn family olùṣọ́ yẹn náà ipò wọn fojú ẹ̀dán ojú wo tọkọ̀ṣọ̀bàdánrin wọn ló jalè. Ok, network problem, ṣé ti ṣe network yín? Wọ́n ló jalè, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà jalè. I don't even want to know the story. I don't believe pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà lè jalè. Èmi ò mọ̀ o, but èmi ò fẹ́ mọ̀ story olè yẹn o. Mi ò fẹ́ believe pé ó lè jalè. Ó lè jí nǹkan àwọn ìyàwó ọkọ ẹ̀, àwọn àbúrò ọkọ ẹ̀. Ah, irọ́, èmi ò gbàgbọ́ o.
Ọ̀pọ̀ ẹ̀ wọ́n ló jí biscuit ẹ̀ bí ẹ̀ wọ́n ló jí ni, wọ́n ló jí biscuit. Biscuit lọ sọ pé yes, ẹ pé wọ́n ló jí biscuit. Èmi ò mọ̀rú biscuit yẹn ṣe fẹ́ rí o, ló jí biscuit. Ṣé àwọn nǹkan tá a máa ń pè lólè Nàìjíríà nípa ẹgbẹ́ biscuit náà ṣe mo jẹ́ bẹ́ẹ̀. Tí n bá mọ omi ní Nàìjíríà náà, wọ́n lè sọ pé yàn jí omi, ṣe mọ̀. So
No, ìyẹn ò ń ṣọlẹ̀ náà. Kí ló ń ṣe é? Ah.
Wọ́n ló jí biscuit ni, wọ́n lọ sọ pé ó jí biscuit pé tó máa yàgbẹ́ báyìí, wọ́n á dà lé lórí, wọ́n máa dàgbẹ́ lé lórí, wọ́n máa ṣe.
Yàgbẹ́?
Yes, wọ́n máa àbúrò ọkọ yẹn máa gbé Akeem ṣe program lọ́wọ́ ń sìn, wọ́n náà máa yàgbẹ́, wọ́n ti gbé gẹ́ bọ̀bọ́ yẹn ló gbé gẹ́ yẹn ló gbé sẹ́yìn ààrẹ báyìí, the last time àbúrò ọkọ pé ó máa gbé, ó máa yàgbẹ́ àti tètò àdálé lórí pé tó bá yẹ, ó máa kó ònú lé. Nígbà tẹ́ ti gbowó ọwọ́ ẹ̀, tẹ́ ti gbàgbé, wọ́n ti gbà tó kò síbi tó lè lọ mọ́, wọ́n náà máa dá gbogbo ẹ̀ lé lórí, wọ́n á fọ straight ẹ̀ wọ́n á.
Wọ́n scam girl yìí ni o, wọ́n gbá girl yìí ni. Marriage level no, wàhálà, wọ́n scam girl yìí ni.
Ẹ so kò síbi tó lè, ó ti sóòtú àlùfọ́nrẹ́bù, kò síbi tó lè wọ, kò síbi tó ti fẹ́ bẹ̀rẹ̀, kò sí bẹ́ẹ̀ náà. Wọ́n á dẹ̀ máa kì ní nǹkan, wọ́n á tún máa fún ní nǹkan jẹ mọ́ náà. So we have to be careful, we have to handle Then ẹ tí wọn bá ń wọ tó bá lò wọ àwọn kan wọ́n sọ pé mo máa sọ fún èèyàn kan pé first thing láti work is not even prayer. The first thing is mature mind. Ṣàlejò dúró, ṣàlejò sọ̀rọ̀, ṣàlè ó wà important. Ẹ ti understand tó wà lẹ́nẹ̀ẹ́ tó wà okay, torí pé wọ́n á wọ́kọ just anything, wá pé anything, anything, kí n ṣáà ti rọ́kọ, anybody, anything, it's not fair. So ara nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ nìyẹn, torí pé òun wọkọ̀ ń sìn ò mind.
Ara anything ló jẹ́ kó lọ fẹ́ bọ̀dọ̀ onírùngbọ̀n yẹn.
Ẹ ti understand, anything pé kí n ṣáà ti rọ́kọ, kí n ṣáà ti rọ́kọ, kí n ṣáà ti rọ́kọ. So ọba gbé ìjàpá wá déédéé ni kán gbé kinní kan wá déédéé.
Very pathetic
So yẹn gangan, ẹ ti understand, ó yẹ kí ọkọ ní standard rẹ̀, standard ẹ̀ gan ló fi máa pray, okay, this is what I want. Tó ṣáà nífẹ̀ẹ́ tó ò ní torí pé òun wọ́ ọmọ ò ní wá sọ pé ẹni tó ò nífẹ̀ẹ́. Sọ yẹ ká nífẹ̀ẹ́ ara wa, àwọn obìnrin, yẹ ká nífẹ̀ẹ́ ara wa.
Kí ló dé yìí?
So ẹ jẹ́ ká ní ọmọ ẹni tí ò tó àbúrò kan tí ò tó ẹlòmíì á sọ̀rọ̀ gba ẹ, á gba ẹ létí, á nà ẹ, á gbowó wọ́n. Ibo nìyẹn ti ń bọ̀?
Irú àbúrò ọkọ yẹn tó bá ti lọ́kọ tẹ́lẹ̀, Ọlọ́run bá mi pa ọkọ ẹ̀, á wá fẹ́ rú bọ̀dá ẹ̀ lọ́kọ ọ̀ kí ọkọ tiẹ̀ dìbò, because how can you be doing that? Ah, ẹ jẹ́ lọ wo fọ́tò ẹ̀, ó da ìgbẹ́ síyàn lórí.
Ah, bẹ́ẹ̀ ni wọ́n ló dá, wọ́n ló máa tọ̀ báyìí, ló máa dàgbẹ́ lé lórí pé ó máa lọ, tó bá yá ó máa lọ. So
Irú wickedness wo nìyẹn? Báwo ni o ṣe máa wà wicked to that point?
gbé Fọ́tò ẹ̀ ṣe bá wẹ̀yìn àbí mo ti gbé fọ́tò ẹ̀ sẹ́yìn ẹ̀ tó wà lórí live program. So kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Obìnrin rẹ̀, olórí burúkú ara ẹ̀ máa jẹ́ o.
Obìnrin ni, obìnrin lọ tó obìnrin, obìnrin gangan ni main thing. Ẹ̀gbọ́n yín á lọ́kọ, ẹ̀yin ló fẹ́ bá kọ ìyàwó. Ẹ̀gbọ́n yín máa, àbúrò yín máa lọ́kọ, ẹ̀yin ló fẹ́ bá kọ ìyàwó. Tọ́kọ ẹ̀ ò bá ti kọ̀, kí ni ti wá? Ẹ̀yin lẹ
Ẹ kì í ṣe tán lórí life.
Ó ti ó ṣe ẹ̀mọ life tó ṣe lénìí, ó lè ti gbé kúrò àfi tó bá ṣe pé ó ti ṣe tán kẹ́ ẹ̀ ló gbé sẹ́yìn ẹ̀ báyìí.
Your fellow woman, not even woman at this point, to your fellow human being. Ewo làwọn ọ̀dà tọ̀ síyàn lára, ewo lò sí, kí ló forí burúkú?
Oh, wọ́n ní depression ni frustration ṣe gbogbo ẹ̀, wọ́n ti gbowó tán, wọ́n ti ra gbogbo tán lọ́wọ́ ẹ̀.
Kọ́mọ̀ rẹ̀ tí òun àti bọ̀dá ìjọ, máa rẹ̀ sàwọn méjì wèrè ṣe wọ́n.
So àwọn family ẹ̀ wó di program yẹn náà.
Kí ló ń pa lẹ́kùn?
Àwọn family ẹ̀ wó di program yẹn pé Takim ní kọ́ máa sin kọ́ lọ ṣe autopsy. Ìwọ̀tán ní sọ́mọ̀pọ̀ ṣọ̀bà ló ń jẹ́ family ìyá làwọn. Ó depend lórí nǹkan táwọn family bàbá ẹ̀ bá sọ, pé nǹkan tó bá sọ, táwọn ọ̀ṣọ́bà bá sọ ló máa ní final say, pé àwọn kan lè take decision torí family ìyàwó ó ní family bàbá náà, pé sọ́mọ̀ pẹ̀lẹ́ Yorùbá la wà, nǹkan táwọn fáwọn family bàbá ẹ̀. So èmi expect kọ́ take
Ó dàbọ̀ àwọn ṣọba yẹn popular, orúkọ tó popular ni wọ́n.
Yeah, Ọ̀ṣọ́bà wíẹ̀ ní Ogun State, they are very popular. So kò sí ẹ̀ka abuse máa wà tó bá níyàn fẹ́ jẹ́
And this lady na fine girl o. Ṣé kó máa lọ ewó ni wèrè pásítọ̀ tó ṣépè fún yín ní inú tẹ̀ sí bí yìí. Ó yá, inú yàrá. Inú yàrá. Ẹ̀yin lè mọ̀ kó tó pa yín lẹ́kún.
Major major problem.
Ṣé lórí ibú ni pásítọ̀ ni?
Religious country.
Fine girl like that.
Wọn ládẹ fún wa. Pásítọ̀ kan ní pásítọ̀ kan náà ń bọ́ àwọn, à ń bọ́ àwọn pé ṣe bí àwọn máa jókòó, máa ṣe daddy, daddy, pé ta ni ìfẹ́ kan rọ̀ bẹ́ẹ̀ gò òun. Ẹ̀yin náà lè máa rọ́ọ̀bà àwọn ẹran daddy, daddy, daddy. Ẹ tó bá kúnlẹ̀ fún ẹ ṣé wò láìkè. Àwa gan, àwa mẹ́ta gan ni problem. Lọ́jọ́ pásítọ̀ máa dúró, gbogbo ẹjọ́ ilé ẹ, gbogbo ẹjọ́ ẹbí ẹ, gbogbo ẹjọ́ ọmọ ẹ, gbogbo ẹjọ́ ìwọ ló máa rojọ́.
No, that might not even be the case. That might not be the case with this lady o. That might not be the case with this lady o. The case might be this lady was vulnerable and that man is a predator that knows how to be his prey. Ọlọ́run.
Àti fáwọn tó ń bọ̀ lẹ́yìn ni àwọn tó yẹ pé tó bá sùn, tó bá jí, mo lọ fẹ́ rí pásítọ̀, mo fẹ́ rí daddy, mo fẹ́ rí daddy, daddy ayan wọnú ilé mi lánàá, ah, daddy eku wọnú ilé mi lánàá, daddy mo ṣe kí nìkan.
Mọ̀ bóyá ó tan candle ló fi fẹ́ gan. Ó tan candle mọ́ lórí ló fi fẹ́.
Daddy mo ṣe kinní kan.
Ẹ mọ̀ bóyá ó tan candle mọ́ ló fi fẹ́.
Ó náà ni mo sọ wọn torí
No, I'm not disrespecting Celestial people. Please, not disrespect, because I have good people among them. Mo wà pé micro lema. So please, guys, I'm not disrespecting Celestial because there are some good people among them. Bẹ́ẹ̀ náà la ṣe ní bad people among new generation churches. Pásítọ̀ títí ẹ̀yẹ mọ̀ bóyá ó tan candle lórí Tọ́pẹ́ tó fi fẹ́ Tọ́pẹ́ gan.
Ìgbà tí mo ti gbọ́ pé ó fẹ́ olùṣọ́, mo tó wọ̀ kí ni lady wádé ẹ̀.
Wọ́n ṣe yàyàdì content yàyàdì náà máa ṣe lórí TikTok.
Ẹ mo máa rí wọn ní kí ni lady wádé bíi settings settings níbi.
Wọ́n ló ní issue gan o, Àǹtí Ọpẹ́, wọ́n ló ní issue.
Sọ bẹ́ẹ̀, mo rí láìpẹ́ bọ̀ mi nǹkan gùnkè, mo ra dúró sí
Mo dúró síbẹ̀ náà, dúró síbẹ̀.
Nǹkan lẹ́gbẹ́ sábẹ́ nǹkan gbọ́ gbogbo ẹ̀.
Wọ́n ní kó ní issue náà, wọ́n issue wo nìyẹn?
Wọ́n ní 5 years ló ṣe ní period. Pé so problem yẹn
Ẹ bá rí fídíò tó ṣe gan, mi mẹ̀yọ̀ tó post fídíò ẹ rí pé ó ní swollen leg ní àwọn ibì kan. Ẹsẹ̀ wú, gbogbo ẹsẹ̀ tó wú.
Pé later lórí period ẹ̀ ló bá kọ́ mi pé mo wà desperate.
Ó wà, ó ṣàfẹ́ marry, and nǹkan tó fẹ́ kì í ṣe pé ọkọ ló ń ṣe, ó fẹ́ bímọ. Ẹ dẹ̀ mọ̀ pé condition tó ní now, medically, not all, like let me say like 60 or 70%, tóbìnrin bá ti ń wọ 40 years, tí ò bá tí ì bímọ, tí ọmọ ò fa ọmú dáadáa, ó máa ní, ó máa chances of breast cancer máa ń high a bit, you understand? So gbogbo kinní wọ̀nyẹn ló ń try pé kóun tètè bímọ, kóun tètè bímọ, kóun ẹ wo, ẹ bá wo interview òun náà sọ, ó ní tóun kọ́kọ́ rí kinní tóun detect cancer yẹn, tóun lọ bá doctor, doctor bí òun pé kí ni age òun nígbà yẹn, bẹ́ẹ̀ sọ pé òun wà 39 àbí 38 nígbà yẹn. Ó sọ pé òun ò dẹ̀ tí ì bímọ, sọ pé rárá, pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ó ti tó ṣètò yẹ kí ọmọ fa ọmú dáadáa, pé but thank God detect earlier solution, kò sí go far, pé they will work. So ó fẹ́ bímọ, ó wà eager láti bímọ, ọmọ ló ń ṣe é, ó kàn ready láti bí fún any person. Ó ṣàfẹ́ bí fún any person pé òun fẹ́ bímọ, òun fẹ́ bímọ. Ó dùn mí o, like very pretty lady. Ó is a fine girl.
Mo fẹ́ tún sọ̀rọ̀ lórí ìyẹn. Ṣé ẹ rí, kò sí tí dókítà bá sọ, àwọn dókítà kan náà máa ń sọ̀sọ̀kúsọ. Kò sí fact pé tọ́mọ bá mú ọyàn, èèyàn máa ní breast cancer o. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú cancer o. That's not true. Ẹ káwọn kan má tún máa gbọ́ ilé ìgbọ́n máa tún sọ pé tọ́mọ bá fa ọyàn máa máa.
Rárá o. Àwọn èèyàn ní wọn ò ní get ẹ̀ exactly, kò sí fact ẹ̀.
Number one nìyẹn. Kò sí fact. Number two ni pé kò sẹ́ni tó sọ pé kọ́ mọ́ mu ọyàn o.
Kò sí fact
Wọ́n ń gé ọyàn èèyàn méjèèjì nílùú yìí.
Tó dẹ̀ bímọ.
Ẹ wọ́n bí ọmọ sílẹ̀ sí yẹn máa kú o, àwọn ọmọ yẹn ń yé o.
Àwọn tó yẹ pé Ọlọ́run ló ń ṣọ́.
So, ẹ ká mọ̀ nǹkan, we have to know, torí ẹ̀ we have to know the truth. Ẹ jẹ́ ká wá when anything is happening.
Ẹ mọ̀ Nǹkan tó wà lórí brain tó pẹ́, ọmọ ló wà lórí ẹ̀.
Àǹtí Ọpẹ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi ẹ̀láìsì àwọn èèyàn orí àwọn ibi tó sì lè máa search fún àwọn nǹkan. ChatGPT wà, Google, èmi mọ méjèèjì yẹn. If you have anything, just write it. Tell me about women cancer. Á gbé gbogbo ẹ̀ wá.
Ó máa gbé gbogbo ẹ̀ wá síta.
Tó o ní kó sọ fún ẹ Yorùbá gan, á kọ́ fún ẹ Yorùbá, á kọ́ fún ẹ Yorùbá. Wà á ráyè ká dáadáa.
Ọmọ ló wà, as in, ọmọ ló wà lórí lady tó kú, ọmọ ló
Kò sẹ́ni tó sọ pé mo ti rẹ́ni tó lọ́mú ẹ tó lọ́yàn nílùú yìí, tó dẹ̀ sọ pé ó ní cancer, tó dẹ̀ sọ pé wọ́n dẹ̀ advice ẹ̀ pé tó bá bímọ, tó bá o lè fọmọ ẹ lọ́yàn tó bá yí tán. Ó ní rárá rárá rárá, ẹgẹ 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 ẹgẹ, ò fẹ́ sinmi. So when they tell you, ibi tó bá ti ń sáká pé àwọn ìfẹ́ kan gbọ́yàn mi, mo fẹ́ lọ bẹ pásítọ̀ kan sí ní kí n wá, wọ́n máa fún mi lómi, wọ́n máa fún mi ní kíní kan, wọ́n máa fún mi lọ́ṣẹ, ló máa rapid sí, lá máa pọ̀ sí, á máa pọ̀ sí, á máa pọ̀ sí, kó tó di pa máa mọ̀, agbára ò ní ká mọ́. Let us wá. Mo dẹ̀ tún ti rí bí ẹ̀kan sọ fún mi, àti Ọpẹ́, ó lòun lọ rí dókítà. Dókítà sọ fún mi báyìí pé ó ní kí ẹ̀kan kún bí iṣẹ́ àwọn ní Naija, òun wá lọ bóyá pelvic cancer or something, I don't know, mi lè rántí. Oníṣẹ́ ẹ̀rú bá gbogbo àwọn bó ti wọ́ ọmọ yẹn lára, anybody ò mọ̀. Wọ́n á ní káwọn náà lọ ṣètò náà o. Ó ní dókítà yẹn bá ní, "What's your age?" Ó lóun ní 32. Ó ní, "Jesus, God forbid, why do you think you can have it? My God." Ó ní, "Please don't." Ó lóun kàn sọ fún wọn pé, "Don't advise me. You are not a pastor, you are a doctor. I don't even want you any longer." Kó sọ fún ọ báyìí pé òun wá ṣe test ẹ̀ cancer, ẹ máa lọ ṣe test ní hospital mi, the doctor mi náà máa cancel. What is your age? What do you think? You are thinking of evil. The Bible say, no, don't say it, don't say it, don't quote the Bible for me. I'm here for test. Kí n lè bá tètè mọ status mi ni mo ṣe wá. Ó jà kí là ń sọ, kí lè léyìn sọ. So let us know the cherry truth tó máa ó máa yọ wá ní oríṣiríṣi ọ̀nà. Títún ti happen báyìí, àwa fúnra la máa sọ pé kò yẹ kó ṣe máa don't even think it. As a man thought, as a man thinketh, as a kìnnì kan. Why you want to know your status? So let us know the truth ourselves. Òótọ́ tó o bá mọ̀, kò sẹ́ni tó lè. Light is light. Àǹtí Ọpẹ́ dúdú, mo rí wọn báyìí tọ́ba láǹtí Ọpẹ́ pupa, màá nírọ́ ni.
Torí pé mo ti rí wọn. Ìtò bá mọ̀, nobody can change it, nobody can change it. Tí wọ́n gbọ́n mọ̀ báyìí pé òótọ́ lélẹ́yìí, this is white, this is blue, kọ́tọ̀ pé fún red, ó máa lọ fà. Ẹ jẹ́ ká mú òótọ́. So ibi tó sọ pé ẹ ó ní issue, wọ́n lé aládùúrà náà ló wà ń bàdàn, torí ọmọ ìyá aládùúrà náà tún gòkè wá pé wọ́n mi òun ló tọ́jú ẹ̀ tó fi rí period ẹ̀, wọ́n mi òun ló ṣe tó fi rí kinní kan, ó kúrò ń bẹ̀ báyìí, wọ́n desperate, wọ́n ṣàfẹ́ bímọ, wọ́n ṣe kó sọ́wọ́ pásítọ̀.
Ọmọ ló wà lórí ẹ̀, ó fẹ́ bí.
Ẹ̀hẹ́n, pé sọ ṣàfẹ́ bímọ.
Ọmọ tó fẹ́ bí ló fi kó sọ́wọ́.
Ó fẹ́ bímọ, ó dẹ̀ fẹ́ jẹ, ó fẹ́ bímọ, ó dẹ̀ fẹ́ jẹ́ Mrs. Lágbájá.
Ẹ ti understand.
Ló fi kó sọ́wọ́ olórí burúkú pásítọ̀ àbólùṣọ́ àbí kí ló ń pè é.
So
Ah, it's sad. But mo ka write up kan ní orí Instagram lẹ́ẹ̀kan. As an official statement from the family said, ṣe write up. Mo rí pé official statement ni. So the family begged the social media that for any dragging, for any case, they should just allow them come say no, because they don't want her case to be like Mohbad case. That tó bá ti sí tán, any other thing can do pé, but for now.
Yes.
Yeah, that's what they said. Mo ka official statement yẹn pé they don't want her case to be like Mohbad case. Pé kan sí ná, pé tó bá ti sí tán ẹ̀hẹ́, any other case can now.
Èmi náà kà, but the question is, why tó yẹ fẹ́ kàn sí náà? Because ọmọ yín, ẹ kí ẹ nípa nǹkan tó lè ṣe, ẹ fẹ́ mọ irú ikú tó pa.
Pa bẹ́ẹ̀ni.
Why can't you think of autopsy first?
Ẹ̀gàn wọn ṣe Muslim àbálẹ́bọ́yá wọ́n fẹ́ tètè sí.
Tó ti di èèyàn fẹ́ tètè sí ni.
Àwọn èké
So why tí wọ́n ṣe kí n ronú?
Yeah, autopsy first so that I can keep the record.
Even when she was battling with deadly disease, kò kú.
Kò kú.
Hey, ìjọ tí mo kọ́kọ́ rí ìjọ pọ́n ní ká tó ń gbé síta pọ́n ní cancer jẹ́ òun sí ní àkọlé ọmọ jẹ́ kí lady ilé yé o, ó dẹ̀ wá yé nìyẹn, kò pa.
Kò kú o.
Ìjọ Oh God, wèrè olórí burúkú ọkùnrin kan wá padà.
Pásítọ̀.
Ah, chai.
Sherry, the problem. Sherry, ẹ má bínú mà. Sherry, the problem, Sister Pẹ́ Kásán ṣe wà pa. Sherry, the problem tí àwọn obìnrin ní, number one, òun ni family problem. Number two, òun ni okay, àwọn ọ̀rẹ́ mi ibi tán ti wà. Number three is that pé àwa gan a nífẹ̀ẹ́ ara wa. Sherry, when you are in some stages, ó yẹ kí a wò pé okay, ọ̀rọ̀ kan ṣo bí mi ṣe wà yìí, mi ì mọ Bible kà, mi ì dẹ̀ mọ verses, but ọ̀rọ̀ kan ṣe lèmi máa ń dìmú bẹ́ẹ̀ ni pé fẹ́ràn ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara ẹ, kò ní kí n fẹ́ ju ara mi lọ.
Gẹ́gẹ́ bí ara rẹ̀.
Kò ní kí n fẹ́ ju ara mi lọ. I always cherish myself. I always cherish my life. Ṣẹ́rí bí àṣà bí mummy ṣe sọ, mummy tó wà sálẹ̀, wọ́n ní a ní láti enlighten àwọn tó ń bọ̀. Let me tell something. Tí ẹ bá tí marry, tí ẹ bá tí bímọ, that is not the end of the life. Ẹ̀mí tó bá wà ló máa bímọ. Ẹ̀mí tó bá wà. Ṣẹ́rí àwọn singles, mi sọ pé ẹni tó ti bímọ kan rí o, àwọn singles tí wọn ì tí ì bímọ.
Hello.
Àwọn singles tí wọn ì tí ì bímọ, tí wọn ì tí ì lọ́kọ, Àwọn ló mọ̀ nǹkan tí ojú wọn rí.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ o.
I was once in that shoe before, but mi ò jẹ́ kí problem mi borí mi. That is it. When you take your problem as your Lord, ó máa borí èèyàn yẹn. But if you believe that say this problem tí mo ní, ó wà ní ó máa If you are not getting married, ṣé ìyẹn ni pé kí ẹ̀mí èèyàn pin ni?
Ó wá, ó máa lọ ni.
I was in that shoe before, but mo kàn ríra mi dọ̀kan pé kí ni mò ń náwó, wọ́n máa gbowó. The only thing tí mi ò ṣe ni pé mi ò fara mi ṣe. Tí má dọ́dọ̀ ẹ̀, tó bá sọ fún mi pé ẹ ò fẹ́ kájọ máa ṣe, máa òkè. Pásítọ̀ kan ló sọ bẹ́ẹ̀ fún mi, òun fẹ́ kájọ máa ṣe. Mo ní kò sí problem, wọn ò faná sábẹ́ mi náà. Wọ́n hàn kò sí nọ́mbẹ̀ náà tẹ́lẹ̀, but nǹkan tó wà ń bẹ̀ ni pé nǹkan tó bá ti fi mọ́ àwọn méjèèjì,
Wípé a ti ń wọlé jáde, mi ìsanwó iṣẹ́ mọ́ o. That's number one. Number two ni pé iṣẹ́ tẹ fẹ́ ṣe fún mi yìí, ó pẹ́ ju ọjọ́ 7, mo gbọ́dọ̀ rí result. That's number two. Pásítọ̀ yẹn yẹra, mi ò lè máa sanwó kí n tún máa fara ṣe. But when you are in haste, I want this thing, I want this thing, I want this thing, ìgbékúgbé lèèyàn máa gbé. Most of people will not talk. Wọ́n máa ní akíní kan kìnìún kan. Àwa tá a ti rìnrìn ayé yìí la mọ̀ bí ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wọ́mọ, bí láìpẹ́ ẹ ṣe rí. Tí bá rí èèyàn kan tí ò bá tí ì máa rí, màá sọ fún ní o ò tí ì lọ́kọ, ọ̀gbẹ́ni wéèyàn kan kó máa bẹ́ẹ̀.
Congratulations, èmi kọ́ mo bímọ.
Òun wọ́mọ, òun ṣe kíní kan.
Àbúrò mi. Èmi kọ́ mo bí ọmọ àbúrò mi.
Tí Ọlọ́run bá sọ pé o máa bí, tí Ọlọ́run bá sọ pé o máa bí, o máa bí. Bọ́lá bá sọ pé yes, o ò ní bí, o ò ní bí. But afẹ́ ṣé wá rí tí àwọn ọkùnrin yẹn tó bá sọ pé pásítọ̀ nìkan, tó bá ti rí vulnerability wa pé yes, ibi báyìí ni lapses wà, wọ́n máa fẹ́ enter láti bẹ̀ lọ. Ẹni tó bá fẹ́ fẹ́yàn lóòótọ́, nígbà tó ní problem, ó lè rí máa yẹn, but not that pé kọ́ máa gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́, ẹbí, ará, àwa la máa dúró ti, àwa la máa dúró. Okay, I still have a friend. Mo kàn máa yẹ kó sọ fún mi pé kí n lọ wò ó. Mo lọ wò ó. Ah, mo wá sọ fún gbàṣẹ bọ́sítà báyìí, mo ní depression is real o. Mi ọkàn mi ò balẹ̀. I might not have the money to give you, mi ìlówó tí máa fún ẹ, but my own is that sórí tó bá kú lé ní, àwọn ọmọ yìí máa dọmọ ọlọ́mọ, ó dẹ̀ fìyà jẹ wọ́n ni. Forget about the husband. Gbàgbé ọkọ, gbàgbé ọkọ. You are working. Just forget about the husband and face your life. Gbogbo wa ká la máa lọ́kọ, akọ̀kan sáré ni. Ẹlòmíín wà, ìṣẹ̀dí ẹ̀gbọ́n ògbọ́kùnrin gbélé, àdẹ̀ ń sáré, I want to marry, I want to marry, I want to marry. Á marry tán, á pàdé kú. Ṣé kó ti wà fúnra rẹ̀, kó wò pé yes, òun problem òun ti solve, òun wà okay, kó ti wà láàrin àwọn èèyàn ẹ̀? Because ṣẹ́rí, the so called pastor kò ní jẹ́ kí àwọn èèyàn máa wá wò ó, kò ní jẹ́ kó mingle irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ kó mingle pẹ̀lú àwọn èèyàn. The only thing ni pé nǹkan tí wọ́n náà fẹ́ kàn máa ṣe, wọ́n á dẹ̀ ti kó nǹkan sí lórí, kò ní lè ṣe nǹkan kan mọ́. So pé ẹ̀ ń wọ́kọ, ẹ̀ ń wọ́mọ, ẹ má jẹ́ kó jẹ́ end of the life. Àìmọye àwọn tó yẹ pé ọmọ náà ń wá tí wọ́n ti tí òpin ti dé báyé wọn. Àìmọye tó yẹ pé ọkọ náà ń wá tí òpin ti dé báyé wọn. So why are we wasting our life because of pé nǹkan tọ́lọ́run sì máa ṣe? Because I believe it, I believe. Èmi máa ń sọ fáwọn èèyàn, sọfún àti Ọlọ́run ṣe tèmi, kò sí ẹni tí Ọlọ́run ò lè dá lóhùn. Ìgbà tí àkókò tó máa dá wa lóhùn ní oníkálukú mọ̀. That time I was going to mountain, mo ní mo fẹ́ lọ sórí òkè. Ah, bí mo ṣe wá jáde, ẹ̀mí yẹn wá sọ fún mi pé ṣé inú ilé òkè sórí òkè ni? I went back, mo wá bẹ̀rẹ̀ sí ní pray, Ọlọ́run, mi ìfẹ́ rọ́kọ tán kí n bá gbọ́mọ kiri o, méjèèjì ni kò ṣe fún mi. And God did it. Kò sí ṣe because of pé kí ni mi believe lórí pastor. Tí bá lọ sí church ẹ lébi yìí, ó pẹ́ ju aago 2 mo ti jáde. When I was going to Celestial, mi mọ̀ pé pastor wa máa ń ṣọ́ mi. Ìjọ kan ló bá pàdé mi lọ́nà, "Àǹtí, ẹ ti ń lọ ni?" Ah, mo ní, "Ẹ má bínú sà, Ọlọ́run tèmi ti close tí ń lóṣù wà lójú iṣẹ́, ẹ má bínú sà," because you can't expect me to work from, because I'm not going there because of you. I went there to pray. I'm not going there because of anybody. I'm not going there because I want people to see me. No, I went there because of myself to pray, because Bible kan sọ pé ẹ ká má ṣe kò kan ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Nínú ìpéjọpọ̀ wọn kò sọ fún wa ṣé ìpéjọpọ̀ ẹni mímọ́ àbí ìpéjọpọ̀ àwọn ìka ènìyàn. When you're in the church, àwọn ìka ènìyàn ló pọ̀ jù bẹ́ẹ̀, tó jẹ́ pé wọn ò mọ bí life ṣe rí. They want to ruin your life. So I don't know, I don't mingle with anybody. I will just go to my church and come back. I prayed and God answered my prayer. That is my own. Your life doesn't concern me. Owó ọṣọ kan kò kàn mí. Ò bá wọṣọ 1 million, I don't care. Ò bá wọṣọ 2 million, kò kàn mí. Pásítọ̀ ẹni à, "Àǹtí, mo máa ń wò yín, 2 o'clock lẹ máa ń close." Mo ní, "Daddy, mo máa ń ṣiṣẹ́ láti Monday to Saturday. The only time tí mo ní òun ni Sunday.
So Sunday yẹn, if I'm now okay, kí jẹ́ kí n manage ara mi láti wá church, and you are still expecting me to stay up to 5 o'clock, that means I'm a fool. Mo ní Ọlọ́run tèmi ti close iṣẹ́ tí yín ló ṣì wà lójú iṣẹ́ sà, ẹ má bínú. I go away. That is life. But torí pé ẹ bá wò ó pé pásítọ̀ là ń lọ bá, pásítọ̀ là ń lọ bá, pásítọ̀ là ń lọ bá, nígbà nínú kò sí ìrìn àjò. Ẹ wo, tẹ bá rí ẹni tó ń wọkọ̀, kò sí ìrìn àjò tí ò ní rí o. Nínú ìrìn àjò yìí, mo ti bá bàbá 75 years pàdé tó ń sọ fún mi pé ẹ Ọlọ́run fẹ́ lò mí, Ọlọ́run fẹ́ lò mí fún yín. Àmọ́ ní Ọlọ́run máa ṣe. When the ìgbà tí màá yẹn sọ̀rọ̀ tán, etí mi dẹ̀ di. Wọ́n á wò pé, ah, ogun tó ń jà mí tún dé bíbá. Mo tún padà lọ sùn pé bóyá mò ń lálàá. Ìgbà tí bàbá yẹn ní kó wá jí mi, mo padà. Ìgbà tí bàbá yẹn ní pé kó wá jí mi, mo padà lọ síbẹ̀. Wọ́n wá ní nǹkan tí mo sọ fún ẹ bó tẹ̀ sí mi ìrọ̀rùn lọ́wọ́ mi pé àṣọ òun dágbé ni. Mo ní mò ń dágbé. Mo ní à pé inú flat ni mò ń gbé. Èmi tẹ̀rù kan fẹ́ ṣiṣẹ́ fún mi ní pé bóyá nǹkan yẹn ẹni méjì ò gbọdọ̀ rí. Mo ní èmi nìkan ni mò ń gbé, mò ń gbé inú flat, pé kò sí problem sir. Wọ́n á ní pé òkè, ṣé bẹ́ẹ̀ ni àwọn lè wà? Èmi ti free. Mo ní ẹ lè wá sir, kò sí nǹkan tó máa ṣe.
Wọ́n fẹ́ fún yín lẹ́pọ̀n ni, wọ́n fẹ́ fún yín ẹ̀kan lára wa.
Ẹ máa gbọ́ Wọ́n ní ẹ lè wá sir. Ó ṣe ó ní òkè, màá fún ẹ ní anointing oil kan, tí bá ti fún ẹ, wàá máa lò ó, wàá rí nǹkan tí Ọlọ́run máa ṣe nu ayé ẹ. Tèmi àti ẹ bá ti jọ wà pọ̀ mọ́, ogun rèé o. Bàbá 75, tèmi àti yín bá ti jọ wà pọ̀ mọ́ Ogun ti dé.
75, ogun kékeré kọ́ o.
Ah, mo ní ogun rèé o. Wọ́n ṣàdákẹ́. Ṣẹ́rí, tí bá sọ fún yín, if not because of pé mo mọ Ọlọ́run tí mo ń kí n má sọ pé kíní o. Since then, mi ì wọ church kankan mọ́ o. Mi ì ń lọ church o. I don't go to church o. I'm sorry to say, because mo rò pé nígbà tí bàbá 75 sọ fún mi wípé kájọ máa go out, kí ló kù táyìn youth pastor ò lè sọ fún mi? Mo ní okay sir. Mo wá wò, wọ́n ní, "Daddy, ṣé mi ìlàlà?" Wọ́n ní mi ìlàlà, àwọn bá mi sọ̀rọ̀ lójú ayé. Mo ní okay sir. Mo ní mo ti gbọ́ sir, kò sí problem sir. Tí bá wá ní next week Sunday, àjọ máa sọ sir. Bí mo ṣe kú bẹ́ẹ̀ nìyẹn. Bí mi ṣe padà dé church yẹn mọ́ nìyẹn. Bí mi ṣe padà wọ church kankan. Tẹ bá rí mi church yìí sìn, church ìyá mi ni mo lọ. Mi ì lọ church kankan mọ́. Mi ìfẹ́ kéèyàn kan má tún jẹ́ ògo tí ò tí tó lò kan má tún yọ kúrò lára mi.
Kọ́ má tún gbà lọ lára èèyàn.
Because ó ní pé ordinary person, wọ́n ti wù ẹ́ dáadáa, wọ́n ti wù ẹ́ dáadáa. Wọn ò ní pé ordinary person pé ẹ kinní kan kinní kan. Wọ́n ti rí pé yes, ó dà pé current kan sì kù lára ẹ, bóyá méjì ló kù náà, kan tún gba gbogbo ìtókù ni. That is why tí máa ń kọ́ rí tó máa ń sọ̀rọ̀ pé àwọn pastor, àwọn àfa àmàkọ̀kọ̀ máa rẹ́ni pé ò tí ì rí ìṣòro tó gbé ẹ débẹ̀. Tó bá rí ìṣòro tó bá gbé ẹ débẹ̀, wàá rí pé gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí is true. How many pastors ló lè fọwọ́ bold, tó lè fọwọ́ sọ̀rọ̀ pé èmi àtàwọn ọmọ ìjọ mi o, kò sí kankan láàrin wa? Pastor mélòó ló lè sọ? Tó bá ká 100 pastor jọ, ṣé 20 lè sọ bẹ́ẹ̀ ni? But my own thing ni pé Ọlọ́run tá à ń sìn yẹn, Ọlọ́run tá a sọ pé à ń wá kiri yẹn, ó wà lẹ́gbẹ̀ẹ́ wa tí ò sá kúrò. Tọ́mọ ò bá ṣe é ṣe, ẹ̀fọ́ mọ́lẹ̀. Tọkọ ò bá ṣe é ṣe, ẹ̀fọ́ kọ́lẹ̀. Ẹ má yẹ kí yẹn gbẹ̀mí wa.
Ó ṣe dandan.
Depression ló pa àǹtí, depression, because of pé kí ni nǹkan happiness tó rò pé òun rí nínú ayé bọ̀dá yẹn nígbà tó wà lọ́sítà, ó rò pé ó máa continue ni, kò wá continue.
No, bọ̀dá yẹn Predator ni, predator ni.
Ó tún wá dé ibẹ̀ yẹn tán.
Wọ́n máa mọ bó ṣe máa mú àwọn praise wọn. Wọ́n máa ti rí àwọn tó wà vulnerable tí wọ́n ní
Torí ìgbà tí Tọ́pẹ́ lọ
Ẹ tó lè náwó, ẹ tó lè náwó, ẹ tó lè náwó fún wọn.
Ẹ jọ̀ọ́ mọ̀, ẹ má bínú. Ìgbà tí Tọ́pẹ́ lọ sí interview, tẹ́ báyìí bó ṣe sọ̀rọ̀ bùrọ̀dá, ó mà sọ dáadáa. Ah, ó máa ń bá òun fọ pint òun.
Àṣẹ mo gbọ́ nígbà tó sọ̀rọ̀ bí tọ́fù bí.
Ó máa bá òun fọ pint òun, ó máa ń bá òun fọ abọ́, ó máa wà pẹ̀lú òun, ó máa ṣe kinní kan, Ọlọ́run rán sóun ní angel òun ni.
Àwọn sì ń gbowó lọ́wọ́ ìgbà yẹn, owó ò tí ì tán.
Owó sì kù náà. Ṣe báwọn èèyàn dáwó fún wọn, rí pé owó sì wà lọ́wọ́ ẹ̀.
Wà lọ́wọ́ ẹ̀ ni.
Àwọn èèyàn, mo ti rí pásítọ̀ tó sọ fún mi wípé àwọn ẹgbẹ́ mi ra mọ́tò fóun, èmi ò ra mọ́tò. Mo nígbà èlé iṣẹ́ tí mo ṣe tí mo fẹ́ fi ra mọ́tò fún yín. Ní ìwà àwọn yẹn dẹ̀ lọ dókó ń ta wá ra mọ́tò fún pásítọ̀. Mo náà yẹ yín ti bàjẹ́.
Ọlọ́run máa báyé mi jẹ́, máa tó ká máa fún pásítọ̀ lówó gbà tí òun ṣoògùn. Jésù mi ò ní jẹ́.
Ó ní ẹ ti ṣòfò ayé.
Esther.
Ìwọ tó jíṣẹ́ fún mi pé ìyá mi ló ń ṣe mí kúrò ní.
Wá wo everything.
Ìwọ tó jíṣẹ́ fún mi pé ìyá mi ló ń ṣe mí kí n kúrò lé wa. Mo kúrò lé wa tán. Adé inú ibì kan tó yẹ pé àwọn àgbààgbà wà, ó rí i pé mọ́mì mi sí ní òun nínú iṣẹ́ ìránṣẹ́.
Ó sọ fún mọ́mì mi pé ṣó sọ fún yín pé òun ti kó kúrò lé, kò mọ̀ pé mò ń gbọ́. Mo wá rẹ́rìn, mo ní ẹ máa ṣòfò ní tọmọtọmọ. Ṣó sọ fún yín pé òun ti kó kúrò lé, ó ń dágbé ìsìn ni ò tí mi sọ fún ìyá mi pé mò ń dágbé. Mo ní mò ń gbọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan ni. Àwọn àní pòkè mo ní ẹ̀ torí pé mi ra mọ́tò fún yín lórí iṣẹ́ oníṣẹ́, kí n lọ ra mọ́tò fún yín, kí n lọ dókó wá. Ókè ìgbà tá a dé ní sọ́n sọ́n, mo ní wọ́n sí ẹ wò àwọn lọ́ní kí n kó lè yán lẹ́yìn lè ṣe mí.
Àǹtí Ọpẹ́, mo ti wọ church kan rí, ọ̀rẹ́ mi kan ló mú mi lọ ó Sunday service wọn ni. Mo dẹ̀ wá fẹ́ gbé wọn fún tẹ̀sí máa fi drop ẹ̀ màá lè church jáde lọ church ẹ̀. Nígbà tí mo dé pásọ̀ yẹn ní mò ń travel, mo dẹ̀ travel lóòótọ́, mo níbẹ̀ ni èmi lọ Ìbàdàn látòṣogbo. Ó ní bo mo lọ, mo ní north. Ó ní àwọn rí tírélà tó pa ọ̀tá mi, tó máa gbá, tó máa ṣe gbogbo ẹ̀. Mo ní ok o sà, kí wá solution, kí wá ní solution sà? Ó ní ẹ màá wá, mo máa ṣe blood of sprinkling. Mo ní mo mọ̀ ṣe. Ó láwọn máa ṣe holy communion. Mo ní mo mọ̀ ṣe. Ó láwọn máa ṣe àná ìfẹ́. Mo ní mo mọ̀ ṣe. Ṣé ẹ rí wáyé
Pẹ́ ti já.
Bàbá yìí ó restrict ẹ from a lot of things o. Ẹ lọ wọ
Mo mọ̀ ṣe. Nígbà tó yá, ó bá béèrè church wo ni mo ní wí náà, tó ní àwọn ọ̀gá àwọn nìyẹn. Mo ṣe pé church tèmi náà le.
Ìjọba blood of the sprinkling.
Kó o tó ka sáàmù kan, màá ka 10 fún ẹ.
Bẹ́ẹ̀ ni o.
Tèmi rọ ni. Mo ní mo mọ̀ ṣe sà. Ó ní òkè àwọn olóòtú fi mílẹ̀ kí n máa lọ o. Mo dẹ̀ pray lóòótọ́. Ṣé accident yẹn ṣẹlẹ̀? Àǹtí Ọpẹ́, ó ṣẹlẹ̀ o. Ó ṣẹlẹ̀, trailer gbá mọ́tò mi, but nothing happened. Know the word of God. Ẹlòmíà dẹ́ẹ̀dẹ́ á tún padà lọ, á lọ jíṣẹ́ fún kó ṣẹlẹ̀. Èmi ò padà dé bẹ́ẹ̀ mọ́. Ọ̀rẹ́ mi ní àpásítọ̀ àwọn
Nǹkan tó ti sọ fún yín tẹ̀.
Ẹ ti understand. Bèbè mi kọ́, mo ní gbogbo ẹ mo mọ̀ ṣe, gbogbo ẹ lèmi náà mọ̀ ṣe. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
And again, ọlá pé àwọn people yìí wọ́n ti sọ ọ̀rọ̀ ìran di bá mi ni. Those things happen for real, for real.
Yeah, ó ṣẹlẹ̀ lóòótọ́, tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Challenge ní trailer ti gbá mọ́tò mi. Pásítọ̀ ògùn wọn kò ṣe mí. Mo dẹ̀ mú trailer yẹn, ó yá, ó ra mìíràn, ó ra boot tó bàjẹ́, ó dẹ̀ rà mí, mo dẹ̀ fix ẹ̀. Mi máa lọ jíṣẹ́ fún pásítọ̀ mọ́. Ṣẹ́rí, kò ṣe pé ńgbà mí ẹlòmíà rí.
Àtẹ̀mọ́ Ọlọ́run tẹ̀ ń sìn.
But the problem is know your God. Those who know their God, those who know their God, the Bible says we are going to renew their strength. Know your God. Pastor is not better than you. Ọlọ́run lọ Bíbélì pé gbogbo wa torí ní Christian perspective. Ẹ bó bá jẹ́ Muslim ní ẹ̀wọ̀n náà mọ wọn tún fà, ìwọ náà fà sórí bọ́ọ̀dù kò mú. Know your God. Ẹ tó bá tún pé òní mọ̀, má ṣe é. Tó bá jẹ́ pé fá ló fẹ́ ṣe, ìwọ náà mọ fá, mọ fá ṣe, lọ ṣẹ́ fá. So tèmi nìyẹn, know your God. When you know your God, wọ́n tó pe Psalm 91, ìwọ gan ti kà délẹ̀. Tí mákúnlẹ̀ síwájú pastors náà bá ń pray, wọ́n rí iná sí mi. Wọ́n rí iná o, ò lè rí iná. Torí kó tó ka Psalm 23, Olúwa lóṣù àgùntàn, mo ti bẹ̀ kà délẹ̀. Kó tó ka Psalm 24, èmi náà ti bẹ̀ kà délẹ̀ fúnra ẹ̀ ló máa ní ẹ̀yẹ máa dúpẹ́ ni mo ní màá ní mo mọ wòlíì lèmi náà sà. So tó o bá gbọ́ tí wọ́n ti sọ ọkọ̀ wọn náà ti sọ 10, mummy yín kọ́, mummy náà béèrè, o sọ tí daddy ẹ wà, o sọ bí tí sister ẹ wà, o ti sọ bí tí kinní kan wà, o ti sọ bí tí ẹ̀gbọ́n ẹ wà, o ti sọ bí tó ti ń ṣiṣẹ́, o ti sọ bí wọ́n ti mọ̀ pé fear wà nù ẹ̀.
Ọ̀pọ̀ lọ̀rọ̀ mi
Psychologist ni wọ́n. Wọ́n ti mọ̀ pé fear, yes, wọ́n ti mọ̀ pé fear wà nù ẹ̀. Wọ́n béèrè ọkọ ẹ, o ti sọ iye ọmọ tó bí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ pé tó ẹ jẹ́ ìgbó client ni ẹ, kò sẹ́ni tí ó wà client bẹ́ẹ̀ mi gan bá rí máa jẹ́ client ni ẹ.
Ẹlòmíì ẹlòmíì òun ló máa ń sọ̀rọ̀ ẹ̀ di client.
Don't be a client. Don't be a client. Know your God.
Ẹlòmíì ló máa ń sọ ara ẹ̀ di client.
Nígbà tó yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn ti máa tò, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́ nílé wọn náà ti máa tò.
Fear dẹ̀ nìyẹn, fear ló máa ń mú kẹ́lómi máa kà bòròbòrò bòrò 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 Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Gbogbo nǹkan wọn ti máa sọ.
Know your God.
Bẹ́ẹ̀ Ah, ẹ o, mo lọ sọ́dọ̀ àfa kan.
Bẹ́ẹ̀ nìyẹn.
Ọlọ́run jẹ́ kí Ọlọ́run
Sọ fún mi pé mọ̀mísí mi pé àwọn náà ń ṣe mo ló tẹ̀ síta. Gbogbo wọn mọ̀mísí mi lẹ máa ń rí. Ọlọ́run ṣeun, kò sí wàhálà. Wọ́n ṣáà ní pé kí n ra àgbò nǹkan kan. Wọ́n sọ fún ẹni tá a lọ́dọ̀ pé àgbò, ah, ìyẹn pọ̀ lẹ́nu salary. Mo ní àkí má worry, òun máa àmà àjẹ́ pásítọ̀ gan ló fẹ́, àjẹ́ máa yẹn gan ló fẹ́ ṣèrà padà. Àwọn gan wà lórí ikú lọ́wọ́, àwọn gangan náà fẹ́ ṣèrà padà. Nígbà tó di pé mo ti máa lọ síbẹ̀, mo ti máa lọ síbẹ̀, ah, wọ́n ní daddy ẹ sick o. Mo ní ẹ sick gan, ẹ̀ ọ̀kan cover ẹ̀ ni o. Ó wá ní ah, pé báwo mo ṣe mọ̀? Mo ní mo ṣàmọ̀ pé sick. Mo ní bọ́tẹ́ bá dẹ̀ múra, ọ̀tá yín máa kú o. Ó wá ní ah, ó wá ní church wo ni mò ń lọ? Mo ní aláṣọ fún oníṣẹ́ wòlíì rẹ̀. Mo ní mi ì ríran, mi ì dẹ̀ kọlu màálù o, mi ì ríran o, mi ì dẹ̀ kọlu màálù, ẹ má bínú sà. Ó ní kí má parọ́ fún yín, máa yín kú o. Mo ló Kí n ti lọ mú ìyá mi wá, ẹ wá fi mí ṣẹ̀ sí lọ́dún kán ti wá pa ìyá mi, kán ti fi bọ orí ní àìmọye nǹkan nígbà tó yẹ pé nǹkan tó ń sọ ẹni tó fẹ́ lò lọ wá. Wọ́n ti wá fi ìyá mi bọ orí wọn wá bá mi. Ẹ́ àìmọye ẹlòmíì tó yẹ pé nǹkan tó fẹ́ lò ló wá, á kàn máa sọ̀rọ̀ sí ẹ̀yin náà, máa wò pé, "Ah, ọlọ́, ah, pásítọ̀ yẹn ríran." Yes, wọ́n ríran. Ṣọ́ ní answer lọ́wọ́? Ìran nìkan náà máa rí sí yín. Solution yẹn ò solve. Solution yẹn kò solve. Ìran nìkan ṣe ló máa rí sí wa. So Ọlọ́run wà níbi tó wà o. Àwọn kan sì ń pè tó dẹ̀ dá wọn lóhùn. Àwọn kan sì wà nílé orí ìpè tó tọ́ tí wọn ò yẹsẹ̀ padà. Àwọn yẹn ò ní béèrè kankan lọ́wọ́ ẹ̀. Á kàn ní àdúrà yín ti gbà. Ìwọ ló máa wò pé, ah, iṣẹ́ tí pásítọ̀ yìí ṣe fún mi, ó yẹ kí n lọ san oore. Àwọn ò ní béèrè. But tẹ́lá wa yìí, a fẹ́ kánjú ṣe everything, a fẹ́ kí everything bọ́ sí ní gbogbo. Wọ́n dẹ̀ ti rí wa, wọ́n ti rí wa tán, wọ́n ti rí gbogbo nǹkan tá a jẹ́, wọ́n ti rí gbogbo ẹ̀, wọ́n ti rí everything. Wọ́n ti ah ṣe rí ẹni tó bá jẹ́ Muslim àbí Christian àbí ẹni tó bá ṣì single, òun ní kẹ́ lọ bèrè. I felt for her. Ọlọ́run gbọ́. Ah ah, ó máa tí má ti mi fẹ́ wo picture, máa tún gbà Ọlọ́run, àǹtí yìí, lady yìí tó ṣe máa ń sọ story, tó ṣe jìyà tó ṣe yẹ kó jẹ́ pé ikú ló máa tọ́ sí. Kò yẹ kó jẹ́ ikú ló máa tọ́ sí. Wọn kàn dákú ìrìn àjò ayé ẹ̀ ni. Kò mọ̀ pé bí wọ́n ti máa dákun, kó ti fún wọn lẹ̀, kó ti máa lẹ́kọ̀ọ́ yìí, kó ti wá wà òkè, kó máa gbádùn ayé ẹ̀. Ṣé kò pé ju ikú yìí lọ? Ẹ̀ ó jí bisikíìtì, bisikíìtì wá jẹ́ jíjí. Ṣé bisikíìtì 5 million ló jí ni àbí bisikíìtì 100 million? Kọ́ ló ń ṣàánú wa.
Ibo ni ọkọ òun wà nígbà tí wọ́n hà lẹ́jẹ̀ pé ìyàwó ẹ̀, ìgbà tó hà lẹ́jẹ̀ pé ìyàwó ẹ̀ ń jí bisikíìtì lọ? Ọkọ ò lè support ìyàwó ẹ̀ pé ìyàwó mi jí.
Ibo, ẹjọ́ mà, ẹ má bínú, ẹjọ́, ẹjọ́ mà, ẹjọ́ mo fẹ́ sọ nǹkan. Ẹjọ́, sister Ọpẹ́.
Wọ́n ti gbowó ẹ̀ tán.
Ẹjọ́ mà, ẹ ní sùúrù, sister Ọpẹ́. Nígbà tán ní ó jí biscuit, ṣé ní church ló sì jí ni àbí party àbí ilé tó ọ̀rọ̀ yẹn ò yé mi o, kò so mi fẹ́ put much sí aspect yẹn much because mi
Ẹ ọ̀rọ̀ bisikíìtì
Àǹtí Ọpẹ́, ọkọ àwọn single mother sọ pé ọ̀rẹ́ òun ni, ó dẹ̀ sì chat ẹ̀, ó máa ń chat dáadáa.
nǹkan Ẹ ó fi ṣáà ó ṣáà
tó ń ṣẹlẹ̀ tí ò kì í sọ fún un pé àwọn allegation of kan ní ẹ̀, wọ́n máa pè ló lè, wọ́n máa da nǹkan lé lórí, olè ní ẹ́, wọ́n máa dàtọ̀ lé lórí, wọ́n máa pé in fact.
Wọ́n ti gbowó ọwọ́ ẹ̀ tán ni mà. Wọ́n fẹ́ lè dànù.
Wọ́n ti gbowó ọwọ́ ẹ̀tọ́ ni má
Ẹ ti understand pé ó máa lọ ní, ó máa lọ ní, ó máa lọ pé so frustration yẹn pọ̀. Àwọn ẹ̀dẹ́wà sọ báyìí pé ẹ kúrò ń bẹ̀.
Kò sí kankan mọ́ ni.
Pé so ẹ̀hẹ́ Lọ́wọ́ so wọ́n máa wá
Kò sí kankan mọ́. Wọ́n ti ń le, wọ́n ti ń fojú le, wọ́n ti ń fara le.
Ẹ ti
Òun wá rò pé bóyá tóun bá kú bẹ́ẹ̀, ìtìjú ló máa jẹ́ fóun kóun kú wà ń bẹ̀.
Pé so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Àpá pé ìyàwó fa aspayayad.
Ẹ jòkó síbẹ̀.
Wọ́n dẹ̀ ti
Kọ́ máa fọ sẹ́lẹ̀ lágbẹ̀ẹ́, kó máa wò pé nǹkan téèyàn kan máa sọ, kí lè yẹ kó fẹ́ sọ.
Kíní ìdẹ̀ tó wá máa wo obìnrin náà láti jẹ́ ká mọ̀ pé tá a bá ti ń yọjú lé ká mọ̀ pé à ń kó problem báwọn ọmọ náà. Tí ẹ
Àǹtí yẹn lè má yọ ojúlé ká o.
Ó ṣe sí ẹni mò ń sọ o pé ní sẹ́ẹ̀ tí understand.
Because Celestial ni lady yìí ń lọ láti ilẹ̀.
Láti ilẹ̀, wow.
Celestial ló ń ṣe tipẹ́.
Wow.
Ó mọ tó bá ń kọrin Sẹ̀lẹ̀ báyìí.
Sẹ̀lẹ̀ ní láti ilẹ̀. Sẹ̀lẹ̀ ní láti lẹ̀, Sẹ̀lẹ̀ ní láti lẹ̀, òun àti nǹkan Sẹ̀lẹ̀ ni wọ́n máa jọ ń ṣe gan. Ah, ah. Sẹ̀lẹ̀ ni wọ́n ti gbówó ẹwẹ́ tí wọ́n dẹ̀ ti ń fojú lé, kò léra ẹ̀ ni. Wọ́n ti ń lé, wọ́n ti ń lé, wọ́n ti ń lé. Ọlọ́mọ ẹ̀ka wọ́n ní kó má ṣe autopsy bẹ́ẹ̀ kán fún ní nǹkan ní nǹkan. Ọlọ́dá jì mí ká má rí dààmú ìkọ́kọ́ ló sọ pé
Wọ́n tiẹ̀ ní kò ṣe bẹ́ẹ̀, wọ́n ní kò ṣe bẹ́ẹ̀ ló kú sí. Wọ́n ní kò ṣe bẹ́ẹ̀ ló kú sí, ó ti kúrò gbọ́dọ̀ ọ̀rẹ́ kan ní ibẹ̀ ni ó ti ní àtàtọ̀ ti gbé lọ sọ́sìpìtì kó tó wá di pókú.
Ah, ó ga o.
Depression ni, depression ti dé, ó ti wò pé èmi.
Bẹ́ẹ̀ni, báwo ni wàá bára mi lọ́dọ̀ àwọn ilé
Èmi ẹsẹ̀ mi wípé yes, I have to overcome it. Problem dé pé tẹ́mi náà ló máa sọ pé yẹ àmì overcome. Ẹ̀mí mi ṣe Ṣe pàtàkì sí mi ju nǹkan mi lọ. Èèyàn kan bá gbógun dé, wàhálà rẹ̀ tiẹ̀ nìyẹn o. I move.
The beautiful woman, hard working
Tí ò pé méjì máa ronú ronú kí ni wọ́n sọ fún yàn tó bá ti di pé depression ti wọlé, wá nǹkan kan mú nsúnkún kó sùn.
Kàtẹ́ má gbà
Lọ ṣàánú mo tọrọ náà kọ àwọn tó máa fi ṣe yẹ̀yẹ́ kọ́.
Ó ga o, ní kúkúrú èdè, àǹtí ìsí lọ nìyẹn o.
Ó ti lọ o.
And she seems like a loving person because nobody spoke ill
Ó máa soft gan.
Wọ́n ló soft gan. Pé kò tiẹ̀ Pé ìfà kò kí fẹ́ sọ̀rọ̀ ẹ̀ síta.
Ó máa soft.
Owó àwọn tó kí kọ́ tó.
Ọkọ àwọn single mother sọ ó ní Tọ́pẹ́ ò kì í sọ̀rọ̀ síta o.
Pé kò sọ̀rọ̀ síta, pé fault tiẹ̀ náà nìyẹn.
Pé ó máa ń pẹ́ kó tó confide in someone, tó bá tí ì tọwọ́ bọ̀ lẹ́nu tọwọ́ kò ní sọ.
Ọ̀rẹ́ ẹ̀kan náà gbọ́dọ̀ Canada pé àwọn òkè ṣé ká tún dáwó ló ní rárá rárá, àwọn ọmọ máa pò lọ́lẹ̀ o, rárá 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 rárá. Ìgbà tó wá gbowó ọwọ́ ẹ̀ tó ń sìn, ṣé ká tún dá? Rárá rárá, ẹ má dáwó mọ́, ẹ má worry, ó má dá pọ̀.
Ṣèbí kí lorúkọ lady, kí lorúkọ ẹ̀, glitter makeup àbí kí lorúkọ ẹ̀? Ó ẹ ti bẹ̀rẹ̀ tó fẹ́ sọ ìyá Yasin àbí kí ìyá kí ló glitter kí tó fẹ́ Ẹ ṣe sàpẹ́ ó post.
Glitter touch.
Mo dẹ̀ rí nǹkan tí lady yẹn kọ, mo rí point dì mú bẹ̀ gbà táwọn kan pé àwa èèyàn kí n kara mi náà, although I don't do it, but I know a lot of people torí téèyàn bá ti kú ní àárín àwọn Yorùbá people yẹn bẹ́ẹ̀ yẹn, a máa bẹ̀rẹ̀ sí throw àwọn celebrity yẹn pé ẹ RIP ò kí ń pẹ́ wọn.
Nǹkan tẹ́lẹ̀ ò tiẹ̀ kọ̀ lẹ̀ like ni wípé, ẹ má bínú o, Sister Musa, ẹ má gbàgbé, ẹ má lose train of thought.
Ẹ no.
Nǹkan tẹ́mi ò kọ̀ like ni wípé tí celebrity bá kú, ẹ máa sọ pé, "Ah, wọ́n tún ti kú." Ṣé yẹn normal person ò ń kú ni?
Normal person.
Nínú family èèyàn more than two people ti kú lọ́dún yìí. So kí wàá ní kí
Máa ń kú. Kí wọ́n ní
Ah, wọ́n tún ti kú o, wọ́n máa tún ti kú, kí ló wà ń bẹ̀? Gbogbo wa pátápátá lọ pátápátá, gbogbo àti kálukú máa lọ lè wọ̀.
Wọ́n máa short Ara ignorance kan náà nìyẹn pẹ̀lú population wọn.
So kí ni big deal nù yẹn?
So
Ara ignorance kan ni.
Ara ignorance kan náà nìyẹn, wọ́n máa short wọn up ni.
Lady yẹn wá lady yẹn wá sọ pé Anybody can die.
Mean anybody can die.
Ṣé àwọn èèyàn ń kú ní ilé àwọn èèyàn ní kọ́lọ́ máa ṣàánú wa. So that lady now put up a write up that torí òun rí pé àwọn èèyàn ti ń bú celebrity nsìn, pé wọn ò pẹ́ wá ní kọ́ má bú, so kọ́ jọ ní people should not abuse me o, pé òun kàn try láti clear yẹ pé Tọ́pẹ́ is not kind of person tó máa ń really associate máwọn èèyàn o, pé òun fún ara òun gan, òun message ẹ̀, òun á ní kó ṣe báyìí, ẹ mọ̀, maybe like go to party, call people, post people's picture, post people's work, not picture, people's film, so that they can post your own, do this, do that. Pé sọ pé ẹ ṣé wọn ò lè ṣàwọn nǹkan kan mọ́, ṣé wọn pé ìyàwó olùṣọ́ ni òun, ọkọ òun ò lè allow àwọn, ó láwọn ìwà tó níbi tó yẹ kán ti máa bá àwọn kìnnì kan kìnnì kan, all those things, pé it's not everything you people blame. So ibi tí mo lọ ni pé ṣe rí máa yẹn, ó ti ka ní báwọn ṣe máa sọ ká káyọ̀ mọ́ra, kán fence èèyàn, ó ti fence ẹ̀, ó ti kó láyà jẹ́, ó ti fence ẹ̀.
Ẹ lè rí lẹ́ni ẹ̀ mọ́.
Ẹ lè rí lẹ́niwẹ̀ mọ́. Ẹ ṣé, ẹ ti gbà best word tí mo fẹ́ lò nìyẹn, ẹ lè rí lẹ́niwẹ̀ mọ́.
Àti ọpẹ́ bọ́dọ̀ ṣe program lánàá nìyẹn náà. Pé mo wá ní kí n má ṣe TikTok mọ́, ibo ló ti pàdé?
Ibo ló ti ó wá ó kó ní pápẹ́ mọ́ra.
Mo ìsọ mo ìsọ ń jẹ ṣé lánàá ni àbíjẹta? I still said it.
God bless you. Tí bọ̀dá yẹn ti kó ní pápẹ́ mọ́ra, Tọ́pẹ́ ò ní láì fara ẹ̀ mọ́.
Ó ṣe fíìmù wa ní kó má ṣe, kó má káwọn èèyàn mọ́. Wọ́n wá dọ̀ wọ́n á dọ̀ wọ́n á dá, you cannot be doing that job. That's why.
You are not a person. God bless you.
You don't know what they do, eh?
Àwọn wo nìyẹn?
Mo sì jábọ́. I mean, I thought this is it. How they do this thing is simple. Men like that, overzealous, controlling men, they will not come straight. Pé má ṣe kíni yẹn mọ́, they will just say, "Eh, you know that you are now a big girl now. You know that you cannot be rolling with me and be doing this kind of a thing." And I'm like, doing what exactly? Fending for myself, making friend for my me, making enemies for myself. Have I ever begged you for money?
The way that person is coming for you, attack the person back. Tell the person wípé, "I cannot do this with you. This is what I am doing. This is who I am." Tell them straight, straight, straight up. Tó bá ti ń gọ́gẹ́, ah, kíní kan, that is when they will now, little by little, they will now be telling you pé, ah, that thing that you are doing, you have to stop it, you have to do this, you have to do that. Ẹ wo, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹyọ kan mi ò ní dárúkọ celebrity náà nínú Yorùbá, nígbà tó lady yẹn ò tí ì marry, the way we are seeing that young lady in most of the movies, ó dẹ̀ and acting ẹ̀ dẹ̀ make sense. Kí ló má nìkan báyìí? Mo ṣú ọ̀pẹ́ lómi gan tó bá dárúkọ, tó bá jẹ́ pé orúkọ tó surname ẹ̀ náà máa fi rántí ẹ̀. Mo ṣú ọ̀pẹ́ marriage ló ń control rẹ̀ nìyẹn náà. There ló ní kí marriage máa control, but let it control you in a positive way, not in a negative way.
Exactly.
Ma so má ibi tó ti mú mi, torí mo sure pé lára qualities tó rí lára Tọ́pẹ́ náà ní pípa Tọ́pẹ́ jẹ́ sẹ́ni tó ń ṣe fíìmù tó jẹ́ kínní. Ibi tó ti rí mi, iṣẹ́ tí mò ń ṣe kó tó mọ̀ mí, kò wá fẹ́ mi tó náà tó ń dùn yìí, torí gbogbo nǹkan tí data touch kan, ọ̀rọ̀ ọkọ ọkọ ló ṣà ń sọ. Ah, ṣó mọ̀ pé bẹ́ẹ̀ olùṣọ́ lọ́kọ òun, ṣó mọ̀ pé ọkọ òun ní lé, ọkọ òun ní àlákùn ṣe báyìí, ọkọ tó wáyé pé máa yẹn ó ti brainwash ẹ̀, máa yẹn ti brain, òun náà ti love, ó ti love up blindly.
Ó ṣe ọ̀rọ̀ brainwashing kọ́, ó ṣe kó brainwash ẹ̀, but nǹkan tó ń ṣòwò ni pé ha, ṣé kí wọ́n sọ pé torí ẹ̀ náà ni òṣè. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣàwọn obìnrin jù ni pé bí a torí ẹ̀ ni òṣè lọ́kọ láti dé
Lọ́kọ, bẹ́ẹ̀ ni.
Bí a kò ní ìgbà mọ́ra báwọn ṣe ń sọ bóyá torí ẹ̀ ni ọkùnrin ò ṣe dúró lọ́wọ́ ẹ̀ láti jọ yìí, bóyá ego yẹn ló ń ṣe.
Ego, okay.
Òun tó ń tún lé.
Olùṣọ́ àgùntàn rere.
Ọ̀rẹ́ mi kan ṣe lọ.
Olùṣọ́ yẹn tí ó ní kó má ṣe fíìmù mọ́, kí ló fún ẹ? What is he giving you to make sure that you are okay?
Ìgbà tó ní cancer issue, ṣe náà gbé ṣe ní public dáwó fún, kò ṣe kówó lẹ̀ kó fly ẹ̀ out of the country.
Time yẹn ó mí ti olùṣọ́, time gbà yẹn ló wà tó olùṣọ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn.
Lolùṣọ́ wá pretend ló bọ́ fa pátá tó ń bọ́ fa bọ́ olùbọ́ ṣe bí ó ṣe bí angel.
Predator lolùṣọ́ yẹn, olùṣọ́ yẹn mọ̀.
Predator ni.
Owó tó gbà, donation kan.
Òun náà ni olùṣọ́ wá pretend bí èèyàn torí ọjọ́ tó lọ sí interview.
Wọ́n ní 30 million owó donation pé olùṣọ́ ló fi kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ̀hẹ́n. Ó sọ̀rọ̀ olùṣọ́ dáadáa, ó sọ̀rọ̀ olùṣọ́ dáadáa.
Adéyẹmí Azan, ṣe mo fẹ́ wà lókè, àbí Abídèmí Azan, ṣe mo fẹ́ wà lókè?
Ọlọ́run ṣàánú.
Ó sọ̀rọ̀ olùṣọ́ dáadáa.
Kọ́lọ̀ ṣàánú, kọ́lọ̀ ṣàánú.
Ó pọ́n olùṣọ́.
Ọlọ́run má dé ọ̀run òótọ́. Èèyàn Ọlọ́run o kò wọ́pọ̀. Ta lè èèyàn Ọlọ́run? Wọ́n ti sọ ta lè ènìyàn Ọlọ́run o, ta lè ènìyàn Ọlọ́run.
Bí wàá ti ń sọ̀sọ́kùsọ létí yín, ìwọ bá àjàngẹ́lì tó bá ń sọ̀sọ́kùsọ kí káwa náà gbé wò. Ìsọkúsọ lélẹ́yìí sọ o. Mò ń ṣiṣẹ́ TikTok ni mí, for somebody like me, mo like social media. Nígbà tí ó ti rí báyìí gan, àlè má ya fọ́tò bá jẹun, á yà picture àgbè sí Facebook. Mo wá má rí tán, wọ́n wá ní kí n má ya fọ́tò, mo ní mo lè kú. Ẹ kúkú jẹ́ kí n ya, kí n máa yà, kí mo ní mo lè kú, ẹ má sọ bẹ́ẹ̀ mi tẹ̀.
Marry tán báyìí, àyè kí n ṣe àbí kí n ṣe marry.
Your personal life because you are married, don't do it. Sọ ní ẹ kí n má ya fọ́tò sí Facebook. Mo ní ah, ẹ fẹ́ pa mí nìyẹn, mi ní lè ṣe o.
Ẹ máa gbẹ́ lòmíì báyìí, ọkọ̀ àwa delete, á delete Instagram page ẹ̀, á delete TikTok page ẹ̀, á delete Facebook ẹ̀.
Àbí kó kán SIM ẹ̀ dànù.
Ọkọ̀ kọ́ sí.
Kó kán SIM ẹ̀ dànù.
Tẹ bá wá bèrè, á dà ṣe mọ̀ pé òun ti marry.
Kó lọ ra SIM míì fún ìgbèkùn ayérayé òkè.
Ẹ ó ní mo rò pé mo ti marry. Ó ní sọ mo lọ sí
Ọ̀rẹ́ mi kan ṣe lọ, wọ́n ló máa fi iṣẹ́ ẹ̀ lẹ̀, wọ́n ló máa ń gba bribe, ó máa fi iṣẹ́ ẹ̀ lẹ̀, wọ́n ló máa kán sim, wọ́n ló máa kó lọ́dún social media.
Ṣé bó ṣe bọ́ máa ń ṣe nìyẹn?
Ó kàn sákò lọ́dọ̀ wọn, ó dẹ̀ block gbogbo wọn. Mo ní àwẹ̀ ìwọ tó ya wèrè, ó ní àkábá pàdé mọ́. There's something that when people tell you is dead.
Mo ní ẹ̀kọ́ tó ní pé tí máa fẹ́ fẹ́ òun pé màá gbẹ̀rà.
Kí ló wá
Mo ní dámì spa méjì jọ máa gbẹ̀rà o. Èmi ò lè dá nìkan gbẹ̀rà kí wọ́n máa lọ o. Wàá gbẹ̀rà o. Tó bá ti lè gbẹ̀rà, èmi náà gbẹ̀rà o. Ó ní kí ni mo mí ṣé mi lọ́kùnrin tó ń gbẹ̀rà? Mo ní òun ní kí n kọ́ náà. Ó ṣé o mọ bí mo ṣe struggle tí mo ṣe ní bóyá HND tí mo ní ni ó ní kí n lọ gbẹ̀rà. Kí ló mí, kí ló wà lọ́wọ́ ẹ̀ tó ní kí n gbẹ̀rà? Ìwọ náà máa gbẹ̀rà o. Àwọn parents ẹ̀ bá mi sọ, mo ní ẹ̀sìn mà, mi ò sọ pé mi ì gbẹ̀rà, but òun náà máa gbẹ̀rà, àjọ máa gbẹ̀rà ara wa.
Wa ni o. If not, wọn kálukú máa lọ ń lo ẹ̀ o. Wọ́n lọ bẹ̀rẹ̀ ni mò ń ṣe kí ni gbẹ̀rá kí ẹ̀ka kan
Ojú
Wọ́n ti ní má lo earring mọ́. Wọ́n sọ fún mi pé kí n má lo earring mọ́. Mo ní mo lè kú. Tó bá gbà yẹn ló máa mú yàn wọ̀run àpá. Mo ní kọ́ lọ́ọ́ ṣàánú. Mo lè nǹkan tí mo like jù gangan nìyẹn bí sẹ́ pé mo lè gbé padlock sétí. Ẹni kí n má wọ earring mọ́. Mo ní ẹ́ wọ́n ní ẹ gbogbo family ọkọ kò sẹ́ni tó ń lò. Mo ní that's their choice. Ọmọ yín rí padlock kò tó fẹ́ mi. Èmi ò lè gbogbo yẹn wo mi lè èmi sẹ́ pé màá kó tí èso ọ̀run bíi tajà ní bí ajá. So there are some things that when people even bring to you, just kọ́kọ́ gbé wò, ṣé wọ́n gbogbo bó ní láìfẹ́. But some people, we just ìtò òkú kò lè possible, ó máa
Lórí pé mo fẹ́ lọ́kọ̀ yìí, sẹ́rí àwa tá a máa jẹ́ ń ṣe bẹ́ẹ̀, mummy, àwa tá a máa ń ṣe bẹ́ẹ̀, àwa tá a late láti má rí ni o la máa gba gbogbo.
Nígbà tó ọmọ mọ́mí tì mí, ó bá chain mẹ́rin lọ́rùn mi ni o, chain mẹ́rin lórí lọ́rùn mi jẹ́jẹ́ mi o. Mi ò
ṣe mọ̀ pé mo lọ́kọ̀ wèrè mi inú gbèsè ló máa wà sí ayé bá fi parí.
So some people just wọ́n máa So àwọn èèyàn, àwọn obìnrin mọ nǹkan tó fẹ́, mọ nǹkan tó lè fi so they sọ respectfully o pé please, I won't be able to do this, but stand your ground that you understand pé this, I won't be able to do this and I'm sorry. Tó ẹgbẹ́ yẹn ló máa ń kí marriage work. Rò kó tó sọ pé ò ní ṣe mọ́ tí wọn kò máa ní máa fi lọ́nà apẹ ẹlòmíì àfi ṣe ẹlẹ́ṣẹ́ tó mú ẹ láyọ̀, iṣẹ́ tó pé bí iṣẹ́ yẹn lẹ ti pàdé, wọn ní kò fi ṣẹ́ lẹ̀. Ẹlòmíì tó yẹ pé social media ló mú ẹ láyọ̀, ní kò ṣe. Just think about yourself first because before anybody. Be selfish about your life kó tó kó tiẹ̀ tó máa gba advice wòlé kankan.
Exactly.
No, Èmi ò mọ self love.
Selfish. Selfish about your life. Be selfish about your life. Be selfish about your life. Be selfish about your life.
Wọ́n á rò pé gbé wá ẹlòmíì àgbà ẹ máa pé bole where is this coming from? Èmi ẹ má ṣiṣẹ́ kan mọ́ màá ní ibo lélẹ́yìí sí ń wá ogun èṣù rẹ o. I rebuke you in Jesus' name. I rebuke you. Tí màá ṣe gbé gẹ̀yìn gan máa rẹ́rìn. I rebuke you. Alapromansasasa sokototototo ta kò lè possible o. Èmi gan máa speak in tongues ni. Gbogbo tẹ́ ìgbéra àwọn tó pẹ́ padà wọ́n mọ̀ sọ pé ẹ máa rí bẹ́ẹ̀ máa gbógun èṣù ni. Tó máa ní kí n má wò yín ní ìṣogun èṣù ni ìyẹn. Tó máa ní pé àwọn olè wà lórí social media, ó sì lọ́dọ̀ pa á ogun èṣù rèé. Olúwa, I rebuke you. Alapromansaya katatata tó tó tó. Ìwọ gbogbo ah ah, kí la gbé kílẹ̀ jù? Don't even come and tell me. Ó máa advice adults. So àpò mi báwọn obìnrin kan ṣe máa ń gba àwọn aláwọ̀ shift, àwọn adjust, àwọn àṣe mi ò lè adjust, ó ti bọ̀. Ah, mo ní yọ́n bóyá yín ní ẹ̀yìn tó máa ń mú ẹ̀wọ̀n àpáàdé ọlọ́mọ ọ̀run àpáàdé ni ó ti bọ̀ o.
Ẹ wà adjustable.
Earring máa ń freak mi níbi tí mò ń kó yẹtí sí gan, ẹ máa ó tó ra mọ́tò. Ó máa ń freak mi personally ni. I love it. So as someone now come up to me and say don't use earring again, mo ní ẹjẹ́ kọ́ lọ́n sọ fún mi fún rẹ̀. Ẹ jẹ́ ẹ lálàrí Jésù. Ẹ má gbé, ẹ má rí inú òfò sí mi o. Ẹ kó sì dànù. Èmi jẹ́ pé kó tó máa ń freak mi lára obìnrin ẹgbẹ́ mi nìyẹn. Tẹ́ bá wọ earring yín, màá máa wà tí chain yín ti máa ń wọ ara yín. Then you now come to me, ṣé kò wá ń ṣogun èṣù ni? Kógun gan tó lè fẹ́ gbógun wá fún mi náà. So àwọn kan náà ò mọ nǹkan tán fẹ́, wọn ò mọ nǹkan tán fẹ́, wọn ò mọ nǹkan tán fẹ́ fúnra wọn, because if it is not what you love, how will somebody say you should not do it? O dẹ̀ máa wò ó lè shift. Don't worry, it's fine. Maybe you don't love that thing. Torí mi ò mọ báwọn ṣe máa ń ráyè shift unnecessarily. Drop your friend, drop ẹ tó dẹ̀ sọ̀rọ̀ yìí, kò ní drop tiẹ̀. Mo fẹ́ máa Ẹ̀hẹ́n, òun ò ní drop.
Kò ní drop tiẹ̀ o. Kò ní drop tiẹ̀.
Èmi mo máa wọ nǹkan tí wọn náà like dáadáa ni màá ní wọn náà tó bá lè drop eléyìí, èmi náà drop eléyìí. Mo kò difficult fún wọn náà. So
Kò ní drop ẹ o.
So àwa ọ̀dọ̀ wa ló pọ̀ sí jù. Wọ́n ní kí ìyá kan ó sì ń yọ ẹ̀jẹ̀ ní ìdí báyìí, wọ́n ní kó má mu sweet mọ́, wọ́n ló máa kú. Ó ní ìkọ̀kọ̀ ló ń tóun bá mu sweet mọ́, ó ló máa ètè kú gan ni. Wọ́n choose sweet kó pa òun pé kúkọ ló máa ń pa àyàn. Ibi táwọn òyìnbó ṣe dé ní oní kó sweet yẹn gangan gangan gangan, tẹ bá ní kó ń drop, ó máa tètè kú ju kí sweet yẹn pa ń lọ kó tó máa ó máa ń crave fún ni. So I choose to die. If sweet kills me, fine. So àwọn tó máa bá dàbí tí wọ́n wá tún kópa wọn pé kábàtì wà sọ wọ́n tó ń wùwà gidi. Someone now walk to you and tell you, stop wearing trouser, stop putting on skirt, stop putting on earring, stop putting on tí ò ní nǹkan ṣe pẹ̀lú anybody, and you just adjust that, that's okay, no problem. Wàá dàbí ẹ tí ọmọ kú lọ́wọ́ ẹ̀. So people just adjust unnecessarily. Mi mo táwọn tí ń wọ èmi mo, I don't know where that is coming from. You don't go to work again. O dẹ̀ pé family ẹ, ìwọ náà ló ń gbé gbogbo bùkátà tó pọ̀.
Wọ́n ní first born family, wọ́n ní kó má ṣiṣẹ́ mọ́.
Ó dẹ̀ wá, ó dẹ̀ gbà bẹ́ẹ̀, ó dẹ̀ mọ̀ pé tó o bá ṣiṣẹ́ mọ́, ìwọ kò léèyàn tó fẹ́ lọ bá. Ó dẹ̀ wá adjust, ó dẹ̀ wá di pé wọ́n dẹ̀ wọ́n máa wá fún ẹ lówó.
Wọ́n máa tọrọ owó pátá.
Gba ó ní 2 million fi run, tó bá kó 2 million pẹ́ńsì tó bá ṣiṣẹ́ mọ́. Wíwọ̀n ọkùnrin tó fẹ́ 2 million yẹn, òun náà ló máa wá audit ẹ̀, òun náà ló máa gbọjà lórí ẹ̀, òun náà ló máa pè é lárugún. Where is that coming from? Why can't you say no, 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 I'm sorry, I won't be politely, I won't be, stand your ground. Kò ní ìdíjà. I won't be able to do this. If I do it, I should die. Make I die o. Ah, so politely wọ́n ti mọ̀ fún ẹ pé kò nígbà ó lágídí, that's okay. So women, please let us wake up, let us take her, let us see what we love and let us have knowledge about many things. Pé kò ń ṣe ọmọ náà fi ń gbáyé o, kò ń ṣe ọkọ náà fi ń gbáyé o, kò ní nǹkan ṣe pẹ̀láyé. You can be married and live a miserable life for the rest of your life. You can have children and live a miserable life for the rest, and you can be single and be happy. So happiness is choice. Choose to be happy. Choose to be happy. Know all these things. Ọmọ òfúnyàn láyọ̀, ọkọ òfúnyàn láyọ̀. Ẹlòmíràn sọ pé ọkọ gan ló dọ̀nà ẹ̀rú, Ọlọ́run bless ẹ̀. Ẹlòmíràn sọ pé àwọn ọmọ ló dọ̀nà ẹ̀rú, Ọlọ́run bless. Choose your path. Know the truth, and this truth will set you free. Know the truth. Báyìí báyìí wọ́n dùn ìgbódà yà àwọn abracadabra kankan fún ẹ. Ẹ tí ò ní kan ṣe kó wá máa sọ fún ẹ pé àwọn àbúrò ọkọ rádaràda tán ní tán ní láárí, táwọn ògbó òrùlé ọkọ gbé wọn wá kó problem bá ẹ. Wọ́n wá ṣe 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 gbogbo iṣẹ́ ẹ, o fẹ́ satisfy wọn, o fẹ́ ṣe gbogbo o fẹ́ o fẹ́ máa nílẹ̀ lára.
Fẹ́ settle down, fẹ́ settle down, fẹ́ settle off.
Ah ah, BP ẹlòmíì torí pé ó fẹ́ settle èèyàn, ó fẹ́ satisfy èèyàn ló jẹ́ kó ní BP. Wọ́n tó bá yẹ kó mo sọ fọ́ọ̀rọ̀ ẹnìkan gbà kan ní àwọn tó máa ń wọ àyà wọn máa ń já. Mo ní go and read book about confidence. Read book about confidence, kó dẹ̀ follow step confidence tó sọ fún ẹ. You will change. You will be a changed person. Whatever you are facing, face it. Face your fear. If you tó bá máa ń bẹ̀rù, go and read book about fear, face your fear. There are so many books tí wọ́n lè kà. There are so many teachings tí wọ́n lè gbọ́. Even tó o bá lọ school, oríṣiríṣi nǹkan ló ti sọ̀rọ̀ pa àwọn nǹkan tá à ń là kọjá, torí kò ń ṣàwa nìkan ní first person. Tó bá ń la ẹ̀rù kọjá, lọ́kọ́ nípa ẹ̀rù. Báwo lẹ̀rù ṣe lè máa sá fún mi? Tó bá yẹ pé òtútù ló bá là kọjá, báwo ni mo ṣe òtútù ṣe? So many things, so many things. Kò sí kò tí ò ṣẹlẹ̀ rí, tó ti ṣe, tí ò ṣẹlẹ̀ rí, tí ò sì lè ṣe àgbò kọ́ ṣe. Tó bá ti rí Yorùbá àyè máa já. Read about fear, read about confidence. How could I build my confidence? How can I face people and say no? Ẹlòmíì ò mọ bó ṣe máa ń ṣe no, yes ní gbogbo ọ̀rọ̀ ẹ̀ kọ́ ní kókó sínú náà. Okay. Read about book on how to say no and stand my ground. There are so many books you can read. Àwa náà build ẹ̀ ni la fi máa ń lè wojú èèyàn pé don't even come to my table, no. So a ní láti mọ̀ ń pa ẹ̀, a ní láti mọ̀ ń pa àwọn ẹ̀kọ́ yìí so that wàá lè face èèyàn. Ẹlòmíì ṣe yes, yes, ayé rẹ̀ sì bàjẹ́ tán lórí yes. Yes to shit, yes to in the office, yes to friends, yes to torí pé ò fẹ́ káwọn èèyàn bínú. So ẹ jọ̀ọ́, ẹ ká work on ourselves and know many things, ká dẹ̀ improve ara wọn lọ́wọ́, á ràn wá lọ́wọ́.
Àmín Jésù, àmín, àmín. I think with everything we've said, hey, hey, I think with everything we've said tonight, I think most of the people tó fẹ́ mú ìtọ́ fẹ́ lù nínú ẹ̀, wọ́n máa ti lò. Because at the end of the day, gbogbo wa náà kọ́ la máa lò ẹ̀ máa kò sí nǹkan tá a fẹ́ sọ náà. Èèyàn tó máa yìí lọ desperately lọ fún ọkọ lọ́kọ tó máa lọ fẹ́ nǹkan tí ó yẹ kó fẹ́, ó yìí máa fẹ́. Ẹ̀yin gender mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. You can live your life without children, without husband, and if you really, really want it, tó jẹ́ pé nǹkan tí ọkùnrin fẹ́, Ọlọ́run á bẹ ṣe, Ọlọ́run á ṣe fún ẹ lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ yé para yín lè ní mo fẹ́ fọkọ, mo fẹ́ fọkọ, mo fẹ́ fọkọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni. Everybody, thank you for joining. I might come back tonight for BBN updates or not. I might come back tonight for ọjà títà. Ẹ̀yin tẹ́ fẹ́ lose weight, ẹ má gbàgbé pé I am the best plug on this social space. Ẹ fẹ́ lose weight, ẹ fẹ́ glow, ẹ fẹ́ kí weight loss yín kó make sense, kò ń ṣe rapid one, kò ń ṣe tẹ́ máa lose tẹ́ máa dàbí dìdìrìn, tẹ́ máa dàbí ọ̀dẹ̀, kò ń ṣe tẹ́ máa lose tẹ́ kàn máa wò bí zombie, kò ń ṣe tẹ́ máa lose tẹ́ kẹ́ máa fi AI máa ṣe fọ́tò yín. Tó bá jẹ́ pé what you order versus what you get, you will be losing it bit by bit, not drastically, because at the end of the day, losing weight drastically is very, very, very unhealthy to our health. So in case you want to lose weight, you want to glow, anything peptide world, I am available. I sell peptide and I am a proud consultant. Thank you, everybody. You can send the request. Temi Kemi Ṣé ẹ mọ̀ pé send the request báyìí? Do you know you send?
I actually wanted to say something to what you were actually discussing earlier. One thing about what happened is lesson ní kí ni ẹ jẹ́ fáwọn obìnrin ká má máa tójú bọlé. Like going to male prophet places to be praying, because that's where she met that man. If not, she won't have met that man at all. That was the
But I think she attended Celestial to start with.
But torí issue tó ní ló ṣe meet man yẹn. On a norms, èèyàn lè lọ sí church. I mean, a lot of people go to church and they don't mean go in church. Má ti parí church, they will just go home from there. So I think it was because of her health challenges then that she was praying about and she met that man. And that man was one that actually destroyed her life.
Yeah, it did. It did. It did destroy their life. Let's not even lie.
They said she was pregnant with twins, and the guy is so daft that you allowed your pregnant wife to be maltreated by your family. Is it daft? Bẹ́ẹ̀ gan ló yẹ kí Tọ́pẹ́ ti
Well, I thought in the hospital. Hi, Willow Wells. Hi, sister. Shewa, my sister me. But I thought she was not supposed to get pregnant in the till 5 years or thereabouts because of her cancer, whatever.
Yeah, but mistake can happen. But it's not.
So now, did she die with the pregnancy?
No, she was maltreated. She lost the pregnancy some days before she died. I heard it from AK's live show.
Are you serious? So the depression, ìrònú owó ọmọ yẹn, oh my God.
Everything. It was AK. A lot of people came to AK's live and they were saying it. So The guy should be arrested because and again, apart from that, she's educated.
That's a lot.
Tó bá ṣe pé bọ̀bọ́ yẹn lóògùn fún. I think the love love thing is not natural. Kò ṣojú lásán. And if not, she's educated. She can use her certificate to look for a good job, and she will get a good job. She's influential. Yeah, that's why.
There are a lot of things I need.
That's why kéèyàn wà lọ́dọ̀ àwọn wòlíì prophet here, you have to be very careful. That's one lesson I learned from this thing. Yeah, thank you so much, man.
Yes, thank you, sis. Everybody, mommy, please now. Ah, I will please. Let's say again tomorrow when we talk about another thing and that topic. Bye bye, everyone.
I don't know you come Dubai, e dey smoke banga like you, e like banga. You know that time e smoke banga. Then e don smoke. When e smoke, e chop halfway go, e focus ya tandon mbombo. Nigeria man for ngono sotey run. If you understand say ngono dey absorb na mbombo wey dey tear na mbombo that. We are iron mbombo. You form Nigeria junkie say boy run say dey come back. You dey shame sef. Who fit manage you? Why Cindy like my sister? Who fit manage you? So man can stand for me, their grease at the focus. At least I want try. But no, they marry me in front of the whole world, Italy and Cameroon. Who do it for you? Who do it for you? See your own marriage. If no be depression make you fat, I no fat pass you, but your real size I fat pass you. I go post am. Your real size I fat pass you, I fresh pass you, I sexy pass you. But no be depression make you fat. No be na because you don enter Mbanja, e go pain you. E go deal with you. You see am, you ekam ngono. You ekam. Ngono, see am, you ekam. See some bad woman, no, you use filter, man no use filter. The filter na for who dem? I never tell ECMBA make dem buy me filter because I no fit come make I dey waka without filter. I don tell Matini make buy me a selfie stick wey get filter light because I need filter. I cannot live without filter. If e pain you no, enter America, come move the filter for my hand. I talk say wetin? I don tell Matini, I don tell ECMBA, I no dey move without filter. Everything go get filter. My ring light, I'll lie you. Twinnie, take note. Filter is the way. Nonsense. See me ngono. See me the Isabella too. Hey! You go best song, eh. You go best song, you go best song, you go best song, you go best song. Filter or no, no. If ECMBA no give me filter, no enter na America, I go just hold flight ticket, so stand for airport. Matini kind of flower, no comot. Filter dey there. Filter dey there. If Matini say filter no dey, e remain for there. Or call custom for America. Make dem burn me for Italy. Wuna wan embarrass me for America without filter. How will I function? Are you guys crazy? You wan dull me? Nonsense. Ngonyons, ngonyons. Man, ngonyons, e drink 14 carton Slim Tea, no cut down. E belle dey only tear dey go. E dey chop four fowl e one. Add small shrimps and shrooms. Ngono wey ask me say fuel paper dey Italy. Ngono ask me say fuel paper. E dey wan tie koki corn. E say this thing no, e no even know the name. Say this thing, e dey. I say no, e no dey Italy, na only Canada e dey. This is a local girl. That mean say if you dey Cameroon, you never see fuel paper. You never see fuel paper. Ngono go ask me say fuel paper dey Italy. No, e no dey Italy. Abeg, whether Julie go send man that dog o, make that dog e keep Ngono busy o, because loneliness can kill Ngono. We need that dog. Julie o give Ngono dog. Find that dog give Ngono. Make e happy. And man, dem don carry knife and razor blade. Tear tear XXS. Na the tracksuit you go dey wear am, make e cover their fat fat belle. You know when something wey fit to reach that XXS e brand. I wan ask you, make we talk am honestly. For all clothes dem go never wear am, wey we see am for life come out. Na only that up and down XXS fit yi. Because e cover your belle, e cover your ribs, e cover your chest, e cover their back full man pikin, e cover your konti. All the other colour dem na clothes that. You go go buy the different different colour that XXS maillot dem. Because na only dem fit you, you dey like spotter. You dey like spotter. You go go dey wear am. No, e dey like say everybody be look for inside that brand for shapeless women. At all, at all, if you no wan do that bodies, that hoodies, you understand, oh, my sister, e go cover the body parts. You carry am tear am. Now so you don craze. You dey wear belly top wey your under belle dey comot so. Like. Community builder say when you think you want to overgo somewhere, close your matters there. See me you. Hey! Ngono eh! Ngono eh! Abi ma take break. Ma take break. Okay, ma take break. Ngono don send me something, Granda Spy. Okay. Okay, Ngono don send me something.
Say make e bring all.
Okay, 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 okay. Okay, make we take break. Make we enter for my sister for break.
All the evidence for outside say my salon na audio.
Okay. Plenty people are say, Pap Brain, I challenge you. Show we your shop. You this jealous witch. This is a challenge for you to show us your shop. Okay, make we listen the video.
No come talk say make e bring all the evidence for outside say my salon na audio. By the way,
Wuna power tap, wuna power tap. Make we take a deep breath. Wuna power tap, make we take a deep breath. Make Sister Lee take over the show. You understand? Wuna power tap, wuna power tap, wuna power tap. Ma put light, ma put light. Ngono, abeg, I wan put light o, abeg. Mami, I wan put light for morning.
Ciao. Ciao.
Ciao, okay.
Cosa rinda?
Okay. Ma move on, no one, that one. Let's power tap,
How are you?
I'm fine.
One battle, please.
Okay. Then the one people dey stress man.
One battle.
Please, sorry.
No one battle.
Okay, let's do one battle. I want to attack. Okay.
Okay, okay. Guys, tap it, tap it, yeah. Where are you from, my friend?
I think they do one. No.
Where are you from?
Let's go. Tap, tap, tap.
Recordings no. You hold chieftaincy titleship for record. Bring them for outside. I don come talk say make e bring all the evidence for outside say Masalu my audio. By the way, you be mami recordings no. You hold chieftaincy titleship for record. Bring them for outside. Yes. And while at that, I come challenge you. This is my show today at your own risk. I come challenge you, say no. You see that shop wey say no open am, make a 360 in that shop, let's see it. E dey say no man never tell say wan see that shop. You don't deserve to take upon himself. Say no.
No, Lady V dey talk about Brenda show. Lady V talk about Brenda show. I want to give small 2 seconds break.
No come talk say make e bring all the evidence for outside say Masalu my audio. By the way, you be mami recordings no. You hold chieftaincy titleship for record. Bring them for outside. Yes. And while at that, I come challenge you. This is my show today at your own risk. I come challenge you, say no. You see that shop wey say no open am, make a 360 in that shop, let's see it. E dey say no man never tell you say wan see that shop. Today, Lady V don deserve to take upon himself. Say no. Make e show we that your audio fake shop. Because that time you come do your fake launching. Na you and Reliable wuna be play game of your launching. Wan see that your shop wey say no, you don open am. Show us the inside of your shop, make we see am. Make a 360 for the shop, make we see am.
Okay.
Let's see. So that we go know say truly, truly, this 52.
I just say, Brenda Show don talk say Lady V is Saluna audio. Lady V say make Brenda Show too do 360 for that yi shop. Make we see am. Say the shop na dey exist or the shop na yi shop, something like that.
Years old Akuna Kuna. E actually get something for yi name wey if e die today,
E dey say ngono thief the coach na for Lady V o. Lady V say, oh, Akuna Kuna wey no get nothing for yi name. Ni na the very talk do, Ngons, Ngonyos, if you try take Lady V coach this saga, make any man no dey face the photo. Make any man dey face the side o. No take Lady V coach. Ah.
Pikin dem go dey chop on. Yes.
Exactly.
When you dead today, the pikin dem go get something to survive, to live on, apart from the government money that eating on.
Any man stand
Show we 360 for your shop.
Like that.
Make we see am. Yes o, Masalona audio na fake. Your shop na real, make we see. Show us. You understand? When it comes to my business, I will talk. When it comes about my business, I will talk. We want, I am taking it upon myself. See, the queen of Arians community, we dey talk say wan see that shop wey you say open am. It is almost getting the only two of the see am, you can shidon inside some place where you dey, say dey inside coffin. The kind coffin wey dem be bury Mohbad, wey Mohbad yi head be bend inside the casket like that. You understand?
I will slap Lady V. I go slap Lady V. I go slap Lady V. Lady V go kill me. Oh my God. Na when that way, my one of you ever like you. My pass Brenda, say na lie, Brenda bad pass Lady V. Can see me and Butcher. Na lie, Lady V bad pass Brenda, say na lie, Brenda bad pass Lady V. See, so Kongosa no fight for your help. See, Papa God, Ngonyos, Ngonyos, so enter more clap for Ngonyos. Very my holy side, the shit is no fit be for tight corner. I refuse to be the tight corner, oh, Lord West. I refuse to be the tight corner. Ngonyos, no, see this saga. Create your own coach. I push am back.
Talk.
Exactly, sister.
When it comes about my business, I will talk.
Thank you.
Shop. E get am na normal thing no, Brenda. No ask say dem no get right for ask you. Because plenty time dem don hala say Jakarta na fake, Jakarta no dey. And na this October 17, Jakarta na the date that, save the date. October 17, Jakarta go officially premiered for Maryland before we put am for other platforms dem. October 17, Saturday, October 20, I dey only mix that date o. Saturday, October 17, live for Maryland. So hello, at least for day, Sister Lee don ask me Jakarta, Sister Lee too, Okasia, because hello, Sister Lee, you get for get award that day because you know all of us get for be recognized that day. It's our day to shine. So hello, so e get as e be. So anyhow, we don ask Lady V, Lady V dey show we. Brenda don ask me na this. So now, na your birthday. Wow! Save the date, October 17. Other one day, the day we dey attached to, we dey wait make na event planner, yarns, me put the thing on the table. But after that, hey, hey, go worry.
It is almost getting to a year. The only thing we dey see am, you come sidon inside some place wey you dey, dey say dey inside coffin. Like that kind coffin wey dem be bury Mohbad, wey Mohbad yi head be bend inside the casket like that. You go to
Ah, I remember that day Mohbad die. I never forget that day Mohbad die. That day Mohbad die. Na me that I dey, I say Mohbad no die. Day too don break for America. No, day don break for America, na me the night. Na my own day don break. And then I want my phone dey give me, I still dey call me. They don play that Mohbad music. See me, I see my phone.
How you get the bed inside that coffin? You can't turn on play. You say the pressure come so you big. Your head bend inside, so they say that you did.
No, sister, na the show. Maybe no. Just hold on, sister. Then that show go be the show. So me and you mad Mohbad o. When I say me and you so we remember the whole problem. Me and you still cry for phone. Twini, Mohbad don die. Twini, Twini, play the one. Immobilization. I said, Chitu, banga smoke dem o, banga smoke dem. Yeah, yes, he will cry. Yes. Yes, Twini, he didn't have to die. He didn't have to die. He didn't have to die. I said, Twini. Wow. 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 Wait, Papa God, that Mohbad die
That Mohbad yi coffin. You dey say na fine, na you wey put that Mohbad yi coffin. And then you carry some two mannequin dem for some head, wey dey say na e dey na inside that shrine for Babalawo for Nigerian movie. You put up.
Hello, hello. How you doing, darling?
I'm cool. Are you?
I'm good. I'm good. Let's go.
Okay, let's do this. Now, our very strong fine boy, dey say, Lady V no know me.
I'm so proud. I'm so well. Jesus Christ.
But no, honestly, maybe na say Brenda no serious for the business because Brenda see say e get brand, e get brand, e get like SS brand wey we know since wey we come meet up am and then get hair brand. At least now when I see different people dem in Nigeria, the way dem dey sell hair dem, in Nigeria dem dey sell hair. Dem dey ever get am for back, dem dey show am, dem dey do am, then one time dem dey come, dem dey show am. But mama me, the brother.
Say e dey na inside shop wey na so your neck bend inside the coffin like Mohbad. Mohbad don bend inside coffin. Because since dem move Mohbad inside coffin, put inside mortuary, e never bend. Na why whenever I dey for show, your neck never dey na so. E dey na so. Come show we. We wan see that shop. It's a challenge. Oh yes. I challenge you. Mo see, mo see three.
Matches, let me not show again. E challenge you, show we that shop.
See for that shop.
No, see am, see am, Brenda show. See am. Now, no, no, you do that kind of saga before. Lady V dey challenge you. You know, see dem gonna talk like say na for evil forest, I say for village. I just take my phone go outside. I show the whole compound. It's kind of that time you are be the high. So you need the thing that I talk now, show we, na something for show we. E no mean no nothing. Because even for that time wey I say for my small, so I be see the man like 2, 3 years ago, gonna go talk, I say, na lie, na lie. But no see so, pass my skin. About me go to go outside, I will go outside, go shout, shout around, you understand? Brenda show, show am. Beauty Black, no nothing no dey there. No make like say you dey laugh. I just no, wuna no see corn. Wuna no see people wey go back say, I no show wuna even that water leaf wey no dey for grow. Na say because when the people dey talk no, e dey like say na Brenda business, If you do am so, check am on the business. Very simple. No be something wey man go complicate am. You see the matter, na business. Lady V no talk say, Brenda, show we your bobby, show we your back. No, your business. People say, "Hey, this is my shop. Na this, na the hair dem this. Come buy." Simple.
You this jealous witch. Jealousy, jealousy, jealousy. That's a challenge I'm giving you. Let's see it. And I show you your shop, see am. Show me that shop. You open am well, we never ever.
The problem say, since now, Lady V no just talk for e say, "Aga, show me that shop wey you say you get am. Sell your business Abeg, ma clap.
today."
Wait. Sell your business out. Sell your business.
Now, the only person
now, for this now, ma tell you something. See, like, what is example? Twinnie, your pikin Danny Zara. He do something wey for that Nyanga boy. Dem say na Nyanga boy, dem no go back and forth for social media. So he and Nyanga boy now, so he go Buea now. Then he see that place Nyanga boy dey do nails. He pass, he say na Nyanga boy place wey dey do nails. You know say the boy use am for publicity now. Na the place wey Danny Zara na big big name for community. He talk about your place. The boy use am. Only for there, some person dash you 100,000. He say upgrade am. I say even Danny Zara turn promote am. Na business. So now I dey use the Lady V thing I sell my hair. Okay, do let me. Anytime wey I because lady hair, and some plenty of my hair dem now because most of them I put them together, I wan show am. Na a big hair for America, that my small pikin, e dey sell me the hair dem. I go ever talk say na for yi. I go help you sell the market. So sister, see am, see am. No focus for me and Buche wa saga, forget say you get saga o. No matter what, create time to saga your own saga. No matter how you focus to report or analyze other people's saga, create time to respond to your own enemies. Because so what for me say we like to see other people's their situation dem, forget say we get our own situation dem. You know say me I stand my show, I fit discipline my enemies dem. I will not leave my enemy side. I discipline them. Then I come that time now, I touch one or two things, and Lady V, how far you things like this? Because you understand on TV, we get a for street. Things like that dey happen. Hey, thanks for understanding.
Do all the audio launching wey no man no ever see nothing. The way they do launching, the people dey see inside. That's the day you show people the surroundings. But you can't do your own launching. You sit down for one place. No be
Thank you. How you know? More clap.
First time because of the eye belle, you hang on to that chair, they say, kiki, kiki, play game, finish, okay. No be so nada. Nothing, no.
Lady say the like belle, brother, they say you want stress me, oh. You want stress me, I find my small, my small, my small people. And na the very thing Ngono be talk, Ngono talk say, because I no believe that way Efundo be talk, Ngono talk say na lie, Brenda be do belle, na say no, he no record am.
Show am. We go every day come show we wig dey buy for AliExpress for $17. So that the wig dey wey dey sell am. I don show we the inside of your shop. No see the casket. No see the coffin. Show we. I don gree my shop na audio. Yes, you are right. Wow. Congratulations, Parapa.
Na the thing that if there is one thing wey I learn for this our Millennium Saga, because we dey call the one na Millennium Saga, na so wetin Lady V say no, we no care about rainy days. And really, we no care about rainy days. Make we just dey face am dey go. You understand? Lady V don gree say e own salon na audio. Make we just wait listen wetin Brenda Show go talk tomorrow. We go watch am. Or maybe Brenda Show get live, e get live the evening, no? No, because you no show the afternoon, so go show the get live na the evening, okay?
Pa, pa, pa.
I'm not back up. We cannot be in a tight corner. We analyze. But we don't mean say we go leave for enemy dem, focus on, no, we go first see for enemy dem. Go focus on, you understand?
Now, oya, next, show we your shop museum. To this failed, jealous bitch. Your only achievement, na waka dey born born pikin dem put dem no get name for outside. Waka dey carry your frustration, dey pour am on top people. Then you this failed ogbanje, you yab. I challenge you. Come and show us your shop. Nonsense. People wey dey fear you for media because they fear their ogbanje wish on buy am life. Na me the TV. I don challenge you say, come show we that your shop.
E dey like say some person don write me say Brenda be dey like, but maybe Brenda See the video. You know say we decide as a person na no go run block me, I no know. Ma forward the video for PA. Make PA send am for Brenda. So Brenda go get am. Because maybe Brenda never see am, and maybe no dey the show. Ma send the video now for PA. Make PA see am. So that PA now fit understand. Say Lady B don talk, if e be dem no hear. You understand? Mas, you understand? Beauty Black e clear no. Ma send am for PA. Because I no like for stress my PA. Call me baby. I don send am for PA. Call me baby. I don send am. I don send am. I don send am. I don send am. E don go. I don send am. Na even though Komi baby, I don send am for Komi baby. I don send am. I say Komi no dey online. When I say Komi don block me, no, I no sure. Komi never block me. Maybe Komi no dey online. Komi don block me. I no sure. Komi no dey online. So that make Komi see am. Make tell General. So I make General. Okay. What I want follow. PA. No, I say PA Alpha. Only Cherry Yama. Mercy to the building. PA, you hear am? Ma play am again for here. Ma play am, PA. I play am. So I mean, because no, Lady B say a general no get an audio shop. Then general neck bend so le say.
So na still.
I dey respect you, abeg. Anything wey
I no be okay for me. I don talk, I don talk am. This one will be okay for me.
You see friend wey be say e no get regard for you. If you wan do something, no dey look back. That kind of friend, you need to gbaga. For real. You, this Posh, you know say I get three party wey I scramble for you. I soak lot, you know, for you. That one not the money wey you wan pay me o. My own money. You can't even send bridal shower, this thing, say my wife, make my wife join bridal shower. My wife come say no, you no quick tell her, I come dey beg her. That's why she no pick your call day before yesterday, abi some days ago. I come dey tell my wife say, honey, I go buy am. The thing don even dey come for road, I never reach here. For the one wey my wife go wan take join una for 14. And my money. Then, in a minute, you never say, okay.